O.
Ètò tí ó láfijọ́, tí ó láfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Ah, DJ Babjé.
Bàbá.
Ọ̀rọ̀ tá a máa mú wá lọ́tẹ̀ yìí, ó mú ìròyìn ayọ̀ kan dání o.
Ó mú ìròyìn ayọ̀ dání.
Kan dání.
Ìròyìn ayọ̀ kan dání.
Ìròyìn ayọ̀ tó wá mú dání yìí, wọ́n ní ẹ̀ ń bá fẹ́ bá èṣù jẹun, síbi onítọ̀hún yóò gùn gan o.
Bẹ́ẹ̀ ni, a lọ bá àwọn wẹ́dà kan báwọn rọ síbi tó gùn.
Ẹ jọ, gbogbo ẹ̀yin fans wa, tẹ́ ẹ bá jẹ́ ojúlówó, tẹ́ ẹ dẹ̀ ń tẹ̀lé iṣẹ́ wa tá a gbé dání yìí. A ti gba certificate QH Nàìjíríà, a fẹ́ bẹ́sù jẹun. Ah, ibi tá à ń wí la fẹ́ dé yìí. A fẹ́ bẹ́sù jẹun.
Bẹ́ẹ̀ni.
A fẹ́ gbé iléeṣẹ́ QH kan sí Nàìjíríà. Ṣé wàá rí yẹn tó máa lágbára?
Bẹ́ẹ̀ni.
A ti gba Corporate Affairs Commission certificate.
CAC.
CAC wa ti jáde.
Kì í ṣe Christ Apostolic Church yìí.
Bàbá kan náà ti rẹ́rìn ńgbà mú ní àfẹ́ bẹ́sù jẹun.
Ah. Ẹ wá mọ ibi tó fọ́ ní ìsẹ́ àlàyé.
Bẹ́ẹ̀ ni.
Ṣẹ́rí kò wá yé Kò ní lè yá àwọn èèyàn.
Àwọn èèyàn.
Ṣé mọ̀ irú ọ̀rọ̀ Mohbad yìí ń sìn, ká nípa wa Nàìjíríà ni wọ́n á ti terrorize wa.
Bẹ́ẹ̀ ni, for the fact pé a kì í sọ̀rọ̀ jù náà bẹ̀ wọ́n á torí pé.
But ẹ wá mọ̀ pé tó bá yẹ pé Nàìjíríà tàbá gbé studio sí Nàìjíríà, tó bá lọ lock ti Nàìjíríà, ṣé mọ̀ pé àwọn máa gba bíbá ẹ̀ wá òun ṣé wá rí ó wá dùn gan.
Wọ́n lè lock ti Ibi láti wá máa béèrè ìdí tí wọ́n fi lock ti Nàìjíríà.
sí Nàìjíríà, àwa yà wọ́n lẹ́nu and ibi tọ́lọ̀ ti máa ṣiṣẹ́ náà tó ṣe kínní àwọn pé studio máa jọra wọn.
Ah, the same background ni.
The same everything.
Àdẹ béèrè pé kí la ṣe o. Tí wọ́n fi
Because wọ́n believe pé àwọn ti lock ti Nàìjíríà, wọn ò lè ṣiṣẹ́ mọ́.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n kàn tún rí pé ah, àwọn bíbí yìí ṣètò ìbò lọ́wọ́ àbáyé.
Wọ́n tún ti wà, wọ́n wà ní branch, wọ́n tún wà ní Ghana.
Ghana, ah, a lè débẹ̀ yẹn, a lè débẹ̀ yẹn.
Ẹ̀yin olólùfẹ́ wa, ó ní ọjọ́ kan bàbá kan ló dá ọ̀rọ̀ yìí sílẹ̀ tá a fi gbégbèsè yẹn. Bẹ́ẹ̀ a máa throw ẹ̀ sí general license rédíò ní Nàìjíríà. Ibi tá à ń lọ tá a máa end up ẹ̀ sí ni pé tí Nàìjíríà wà ní jẹ́ QH radio, òun máa jẹ́ QHFM.
FM.
Tó jẹ́ ẹ má mà fẹ́ má fọ́ fọ́nù, ẹ má mà fọ́ fọ́.
QHFM. DJ Babs la máa tarí sí Nàìjíríà.
Ọ̀, tani gbogbo wa náà ó pè wọ́n Bíbí ẹ wá lọ́wọ́ wọn lọ ìyẹn máa pè wọ́n.
Ẹ fi wọ́n lẹ̀. Ẹ ó pè mí bẹ́ẹ̀ ni kí ó pè mí, ó pè mí.
Ah, ṣe wá rí ọ̀rọ̀ tá a sọ yìí, àwọn èèyàn kan wà tó jẹ́ pé a lè jọ run rédíò yẹn, tó jẹ́ àwọn tó máa dàbí shareholders, láwọn tó jẹ́ pé a lè jọ run FM station yẹn papọ̀. Majority náà àwọn radio station tó wà Nàìjíríà náà ni wọ́n ń ṣe bẹ́ẹ̀ yẹn. So tabari ẹnikẹ́ni tó ní interest pé ok o, QH ń sìn báyìí, ó ti di ti gbogbo wa kúkú ni, tẹ́ bá fẹ́ jẹ́ shareholders, ok, ẹ fẹ́ ká jọ run rédíò yẹn, FM station lélẹ̀.
FM ni.
Wọ́n wá béèrè pé state wo la máa gbé sí, another thing nìyẹn.
Ẹ state ẹ wá, ẹ̀yẹn má worry.
Ká fi yẹn pamọ́.
Ká má fi yẹn pamọ́.
Ó sì wà undisclosed.
Ẹ o, state wo ló máa wà yẹn?
State tó máa wà, ẹ má worry.
Ibi tá a dẹ̀ máa gbé sí làwa ń wò báyìí, àti rí.
Àwa ti rí.
Àwa ti mọ ibi tó fẹ́ wà.
Àti rí, ṣùgbọ́n tẹ́ bá kàn ní interest pé òkè ẹ̀yin náà fẹ́ jẹ́ kan lára àwọn tó máa jẹ́ board of directors, shareholders ní iléeṣẹ́ yẹn, àti open floor fẹ́ tó bá ní interest, QHFM afẹ́kọ̀lálẹ̀wò Nàìjíríà.
Ó dẹ̀ máa lálẹ́ ò lágbára.
Àti register, àti ti gba certificate báyìí. So fún àwọn èèyàn wa tó jẹ́ pé ẹ̀gbọ́n àwọn ìyá kan ń bẹ lórí channel wa yìí, Àwọn bàbá kan bẹ tó jẹ́ pé wọ́n máa ń like the way bá ṣe máa ń broadcast lọ́dọ̀ wa ń bí.
Bẹ́ẹ̀ ni o.
Ó máa wá lágbára. Tẹ́ bá ní interest láti jẹ́ kan lára àwọn board of directors, shareholders, ẹ jọ̀ọ́ jẹ́ ká mọ̀ ló jẹ́ ká open floor yẹn. A sì máa sọ tó bí ẹ̀mí ló kan fún ẹ tó bá ní interest. So bí ó ṣe ń jáde, òun náà lánìí ká fi tó yín létí, torí pé rédíò yìí ti gbogbo wa ni. DJ Babjé.
Bàbá.
Ẹ kí àwọn ará lé. Ẹ wá ẹ wá Mọ ẹ mọ halẹ̀ máa ti Àdùfẹ́ mọ́.
A kí gbogbo yín. Mi halẹ̀ mọ́ wọn.
Ọkàn mi ní kí n sọ fún yín, ẹ mọ halẹ̀ mọ́ ẹni tó lè halẹ̀ mọ́ yín.
Ẹ mi ò lè halẹ̀ mọ́ wọn. 23, 24.
Lọ́rọ̀ ilé ayé Táwa 23 lóye.
Jẹ́. Mo gbà, èmi 23, àwọn 24. Mo ti gbà báyìí.
Kí ni ìyàtọ̀ méjèèjì?
Ẹ ṣe mọ̀ pé ilẹ̀ ti ń ṣú báyìí. Ó dẹ̀ kó ti yé, ilẹ̀ ti ń ṣú báyìí. Ẹ kó má di pé
Ó yá, gbà fórí ẹ, má gbà fẹ́ nìkan, gbà fọ́gẹ́ ẹ, má gbà fẹ́
Wọ́n tiẹ̀ ti gbà fún yín, wọ́n ní ọmọ wọn.
Ẹ ní sùúrù.
Wọ́n rí pé ilẹ̀ ti ń ṣú.
Ẹ ní sùúrù.
Ọ̀rọ̀ ti ń débi.
Orin kan ni màá kọ̀ọ̀kọ́ fún yín. Ògbógo fọ́ọ̀lẹ̀ mi.
Ọlọ́run kí ìwé ṣe ni o, ọba tó ń fojoojúmọ́ ayé dábìrà.
Kò sí wàhálà.
Wọ́n ní tó bá jàárọ̀ ni àwọn ọmọ tá a lè sọ.
Àwọn ọmọ àmọ́ tí màá sọ.
Àmọ́ tí ilẹ̀ bá
Ọba ti ń dọwọ́ alẹ́ bá agbára mi máa ń sẹ́mọ̀ afẹ́ lọ sùn aláwọ̀ lè sùn ni.
Láwọlé sùn.
Ọmọ ọkàn mi máa kàn lọ nítorí mi ò fariwo tí má ti ń sùn.
Ẹ fariwo.
Ó ti yé, Mi ò fariwo tí má ti ń sùn, so ọwọ́ alẹ́ báyìí Mo ti gẹ́gẹ́ kí ni ilẹ̀ máa tó mọ́ ń sìn, ilẹ̀ á tó mọ́, ilẹ̀ máa tún tó mọ́ ń sìn.
Nípa yìí náà tó lè lẹ́ẹ̀ fariwo.
Aláàjì.
Tó ẹ kí ara alẹ́ ká bẹ̀rẹ̀ ètò.
A kí gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́ wa pátápátá porogodo wípé ibikíbi tẹ́ bá wà, ìjà àárọ̀ ni o, ọ̀sán ni, alẹ́ ni o, lágbára Elédùmarè, ọwọ́ agbára Ọlọ́run a máa dáàbò bò yín.
Yanyan. Àmín.
Gbogbo ibikíbi tẹ́ bá wà, ojú rere Ọlọ́run lẹ máa máa bá pàdé. Balógun Abájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. Àtúntì sórí ètò, ẹ máa bá wa ká lọ.
Tó wọ́n ní bí iṣẹ́ ò bá ti pẹ́ ní ẹnìkan ìpẹ́ṣẹ́. Ẹ jẹ́ àṣẹ báyìí, àǹtí Àdùfẹ́, ẹ jẹ́ àkọ́kọ́ mú ewì wọlé torí ìyá wa ọlọ́jọ́ òbí. Mo mọ̀ fẹ́ ká tún ètò yẹn mú láti ilẹ̀, ká tún ìyá ọlọ́jọ́ òbí kí.
Èmi gan méjì kò sí.
Akéwì fẹ́ mú mi, arọ́wàsí fẹ́ mú mi.
Arọ́wàsí ni ìṣàkéwì.
Tó ọyẹ já lọ sílé ìyá ọlọ́jọ́ òbí wa padà.
Alájà ìbí mo wá kí ọjà rè, mo wá kí alájà ìbí, mo wá kí ọjà rè, mo wá kí torí pọ́dún tí bá yín láyé, torí pọ́dún ṣojú ẹ̀mí àtúntún kí ó là ó máa kí yín. Kò níjà ṣe mọ́, kò níjà ṣe mọ́ jọ́bí yín tó ní o, kò níjà ṣe mọ́. Ọlọ́jọ́ ìbí ó gbéra nílẹ̀ òdìdé. Bílẹ̀ lọ́ba wà ní ọwọ́ dẹ̀dẹ̀, bí ara lọ́ba wà ní ọwọ́ kọ́kọ́ lé o. Lady Clara ni mò ń pèrè o, èmi ò kúkú pèrè ẹ̀ fúkú, bẹ́ẹ̀ ni wọn ò pòrí ẹ̀ láì dá. Ó yẹ gbéra nílẹ̀ ọdí ìdè pírí lòlògò ń jí. Báwọn ẹ̀ mọ́kànjí rẹ̀ lò pọ́ọ̀lẹ́ o, bó wọn fèrè mọ́jọ́kọ́jí rẹ̀ ní sàlẹ̀lẹ̀. Bí Yẹmí Ọ̀kẹ́ bá ti jíire àbùsẹ̀bùsẹ̀. Ó ti sọdún èyí, orí ajá ó ṣe tẹ̀mí sí tọmọ tọkọ nínú owó, nínú ọlá, nínú àìtètè wá ní kú tí ń ṣe balẹ̀ ọ̀rọ̀ rẹpẹtẹ ní lásìlẹ́dùnmarè ọba. Lady Clara Yẹmí Ọ̀kẹ́, ìwà ọlọgbẹ́ mi mọ́ gbàgede. Wọ́n ní máa bá wọn kẹ́ni retí sọjọ́ bí lò ní gbogbo QH family
pátápátá yanyan.
Wọ́n kí yín o, wọ́n ní bẹ́ẹ̀ ti sọdún èyí, tọdún tó ń bọ̀ ní báyìí nínú sàárè, bẹ́ẹ̀ ni ò ní báyìí nínú ìnira lásẹ̀ Elédùmarè ọba.
Àmín.
Ọdọọdún ní ìsàpẹ̀lúwé.
Àmín.
Ọdọọdún lèrú wa ń wà, ọdún kan ò ní dé ká má máa ṣe rọmọbì lórí àtẹ. Ọdọọdún làwọn máa rí ìwò òbí ìran ilẹ̀ ò ní payín o. Mo pẹ́ ilẹ̀ lẹ́tẹ̀ ẹ wọ́n ní tètè kú wọn rọjò ọ̀la lójú ẹ̀yìn Lady Clara.
Yẹmí Ọ̀kẹ́ o, wájà máa gbéra ká mọ́ rẹlẹ̀ àwọn bàbá tó bí ọ̀ní ọmọ kàbà ní sẹ́ẹ̀lẹ̀ o. Ọmọ wọn ní Kóògì nílùú Kàbà, wájà máa rẹlẹ̀ o. Ọmọ wọn ní Kàbà àárọ̀kè mẹ́ta mẹ́yìn tì kátù ò Kàbà ó dòlú o. Ọmọ òwe mẹ́lẹ̀bọ̀ àjòjì kẹwọ́, àjèjì tó bá wọ̀ yóò dẹni ẹbọra nínú ilé àwọn bàbá tó bí yín ní ọmọ. Ọmọ ọgbọ́n márùn-ún òde sọlọ́tún ńlọ́yìí, ọmọ àwọn níjẹ, ọmọ àwọn ní ìmú, ọmọ àwọn níjẹ mọ́pa ni à ó nínú ilé àwọn bàbá tó bí ọ ní ọmọ Kàbà arókè mẹ́ta mẹ́yìn tì kátó ọkà ọ̀bà ó dòlú nínú ilé àwọn bàbá rẹ̀. Ọmọ òwe mẹ́ẹ̀lẹ́bọ àjèjì kẹwọ́, àjèjì ẹ̀wọ̀ nínú ilé àwọn bàbá ẹ̀yìn ọ̀dẹ̀ ni ẹbọra. Ọmọ agbọ́mọrin òde sọlọ́tún lóyìí, ọmọ àwọn ní ìjẹ mọ́pani àhọ́ nínú ilé àwọn bàbá ẹ̀yìn. Àṣẹ ìsàmọ́dún àsàmọ́dún sẹ̀mí ìsìláṣẹ́lẹ́dùn màrè ọba èjèèjì lágbè ọ̀gbẹ́mẹ́ ní kọ́sọ̀sọ̀ àdí àfojú òró tí rè sàlẹ̀ àbàtà tí lọ́ọ̀rẹ́ kọrí ọmọ ní bíbí. Wọ́n ní ọmọ àgbẹ̀ ayájì sẹ́yìn ojú èrè wíníwíní kì í ráhùn ọmọ bá bomi sórí abalẹ̀ ẹ̀wá ire gbogbo kàṣà ẹ̀wá wá o, ire gbogbo kàṣà ẹ̀wá wá láṣẹlẹ́dùn mọ́rẹ̀ ọba. Ìporógbó ní bàṣírí orógbó, èèpo bí ní bàṣírí obì, èèpo àtàrẹ ní bàṣírí àtàrẹ, àṣírí rẹ̀ ò wá ní túlójú ọmọ aráyé lè di Clara. Yẹmí Ọ̀kẹ́ èjèèjì lágbè ọgbọ́n mẹ́nìkan ṣoṣo àdí àfojú òro tìrẹ sàlẹ̀ àbàtà tí ń lọ rè kọrí ọmọ ní bíbí. Ọ̀yẹ̀kú ló bá múlẹ̀ kó mọ má ṣe dà ọ́ inú bíbí ẹ̀rú àmọ́ pẹ̀rú ẹ̀dọ̀ funfun wọ̀fà á sì máa pa wọ̀fà àdí àfọ̀fà nígbà tí ń bẹ láàrin ọ̀tá ayé níbí. Ó ní bí kú bá ń ṣẹgbẹ́ òun ṣe ọ̀tọ̀ láyò bí òfu wá sí, bàrù bá ń ṣẹgbẹ́ òun ṣe ọ̀tọ̀ láyò bí òfu wá sí, gbogbo aláwẹ̀ òbí nìkún pa ikú ò ní pa ọ́ lásẹ̀lẹ̀dùn mọ̀rẹ́ ọba Lady Clara. Yẹmí Ọ̀kẹ́ o, happy birthday to you, long life and prosperity. Ìgbà ọdún ọjọ́ kan ni kò wá ní jáse mọ́ láṣẹ Elédùmarè ọba. Ìwọ tó sọdún èyí, ó ṣètọ́dún tó ń bọ̀ nínú owó, nínú ọlá, nínú ẹ̀mí gígùn, nínú àìtètè wá ní kú tí ń ṣe ìbàlẹ̀ ọ̀rẹ́ ọ̀rẹ́ pẹ́tẹ́ ni. Happy birthday to you in advance. Màmá mi o, Chief Mrs Adébọ́lá Harrison Ọbáfẹ́mi, yẹ̀yẹ́ mọ̀fin gbogbo kíwèé rédíò pátápátá yanyan látòkè èdèlẹ̀, akínyìn o, happy birthday to you in advance. Ọ̀la ní sọjọ́ bí ẹ̀yin ṣáájú ọjọ́ bí yín lẹ́yìn ọjọ́ bí àbúrò oníwọlé tọ̀ yín wọn lásán Elédùmarè ọba. Ilé ò wá nílé yín o, ọ̀nà onínà yín lásán Elédùmarè ọba. Ayé ò wá ní fọmọṣẹ́ pàṣán kọ́fìnà yín lùgbàlùgbà lágbá Elédùmarè ọba. Girama àfin mo rí yín ní abẹ́ wo abiyamọ tó ó tọ́, abiyamọ dáradára, màmá rere, màmá àwọn ọmọ olóríire. Ọwọ́ tó ṣẹ̀gúsí dandan ni kò jọ bẹ̀rẹ̀, ọwọ́ tó ṣe wàhálà lórí èlùbọ́ dandan ni kò jọ ká òjèrè. Ẹ jẹ́ wọn mọ pẹ́pẹ́pẹ́ ní ayé ń bí lágbá Elédùmarè ọba. Happy birthday to àwọn ọmọ ọmọ yín. Wọ́n ti sọdún èyí, wọ́n wá ṣe tẹ̀mí sí rẹpẹtẹ nínú ohun rere, nínú ọlá, wọn àmàdàgbà nínú ọgbọ́n, nínú òye Olódùmarè ọba. Wọn ò wá ní sọ́kù o, bẹ́ẹ̀ ni wọn ò ní sọ́kúnlé ayé bí wọ́n gbélé ayé ṣohun rere mọ́hun rere mọ́hun rere. Ẹ̀yin gángan ẹ̀ wá fọwọ́ páwú, ẹ fèrègì jòbì lásẹ̀ Elédùmarè ọba. Kò wá sí bó ti hùn kẹ́ ẹ dàgbà tó lé ayé bí o, girama àfin ẹ ò nítọ́nà wò sàárè ọmọ. Ayé ò wá nísìnyí lọ sí tẹ́ láti lọ sí ikú ọmọ, láti lọ sí ikú ọmọ ọmọ, láti lọ sí ikú ayé ọmọ lásẹ̀ Elédùmarè ọba. Ọgbà àtọ̀ o, ọgbà àtọ̀ làdúrà tèmi fáwọn ọmọ ọmọ yín lásẹ̀ Elédùmarè ọba. Happy birthday to you. Ẹ rí pẹ́lẹ́ ẹsẹ̀ QH Radio àti láàrin mọ̀lẹ́bí ilé aláyọ̀ ni ẹ rádúró àwọn ọlọ́jọ́ ìbí.
Kódà àwọn tó rẹpẹtẹ ni.
Síbẹ̀ nínú ilé wa, torí pé ilé àwa dùn ún, ilé aláyọ̀ ní ilé olóríire ni. Kò wá nídìílé ìbànújẹ́, kò nídìílé ẹkún. Ọmọ mọ̀lẹ́bí kọ̀ọ̀kan wa ò wá níyọ sọnù bí ọmọ wọ̀ lásẹ̀lẹ́dùmarè ọba. Àwọn àbáwá ara wa ṣohun rere mọ́hun rere. Mo tún wá kí iléeṣẹ́ QH Radio gangan gangan wípé congratulations, bó tiẹ̀ jẹ́ wípé a ò tí ì fẹ́ láòdù ẹ̀, àmọ́ mo kí wa kú oríire.
Eléyìí ò wá ní jẹ́ àṣemọ́ láṣẹ Elédùmarè ọba.
Àmín.
Ìbẹ̀rẹ̀ ohun rere ló máa máa jẹ́ fún wa. Aláṣẹ àtolùdarí iléeṣẹ́ o, Alhaji Quadri Hamzat, tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn, ẹ̀ ní sìnkú ọmọ, ẹ̀ ní sìtaya, ẹ̀yin náà wá ní dẹni àwa tí ìlàwùjọ bẹ́ẹ̀ tí ń ṣe wàhálà tẹ́ ẹ̀ ń kọ̀rọ̀ jọ, ẹni ẹlẹ́ni ò ní jẹ́ iṣẹ́ yín láṣẹ Elédùmarè ọba. Yín tẹ́ ẹ̀ ṣe wàhálà yín lẹ́jọ̀rọ̀, ẹ ti wá firun dúdú ṣiṣẹ́, ẹ wá ní firun funfun ṣe wàhálà, ẹ máa firun funfun jọ̀rọ̀ ní lágbára Elédùmarè ọba.
Àmín. Àmín.
Ìṣọkùnrin ni, ìṣobìnrin ni, tá a bí jáde àbí tá a fàbẹ́gbẹ́ jáde tó dúró sí kọ̀rọ̀ wípé bẹ́ẹ̀ ti ń ṣe kẹ́ ẹ máa jọ lòun ẹ̀yìn òun fẹ́ wo ibi tẹ́ ẹ fẹ́ pàdé àtòun àti ilé ẹ̀ lẹ́lẹ́dùmarè àgbẹ̀sán yín lára rẹ̀ lásẹ̀lẹ́dùmarè ọba.
Àmín o. Àmín o.
Congratulations to QH Radio. Ǹjẹ́ bí wọ́n bá wá bí yín o, bí wọ́n bá wá bí yín pé ta ní kànrin adùn látẹ̀ẹ̀kan.
Ibi ó ti kan DJ Babs nìyẹn. Àti ẹ̀mọ́ tí
Bẹ́ẹ̀ mi làdùfẹ́ o.
Ẹ ọ yẹ mọ́jú sí ẹ mọ́jú sí.
Àdùfẹ́ lóyìn lòun tí wọ́n rí, aládùfẹ́ lóyìn lòun tí wọ́n sọ ni àpọ́nbẹ́pọ̀ rẹ̀, arẹwà lóbìnrin, arẹwà lóbìnrin lórí ìrẹ́ ọmọ ní QH Radio International Center lèmi kúkú ń ṣe yèyé pèdèpèdè.
Tó DJ Babs J, àfi wọ́n tiẹ̀ ti dìde.
Ṣé wọ́n ṣàdìde?
Mo rò tọ́lọ̀ ni.
Mo tiẹ̀ rò pé àfikẹ́ ya àgbà fọlọ́.
Ẹ bá má rò tó lọ́hùn.
Ẹjọ́ ẹ̀yin tẹ́ ẹ bá ti wà lórí rédíò báyìí báyìí, ẹja àwọn wo ló ti wà lórí rédíò tá a fẹ́ kí náà o?
Wọ́n ti pọ̀.
Ẹja kí a fẹ́ tún wọn kí, àti kí wọn tẹ́lẹ̀, a tó fẹ́ tún wọn kí.
Bẹ́ẹ̀ ni.
So that Bẹ́ẹ̀ ni, Mr.
kí ló ní sharp sharp.
Ramon láti Dublin, akí wọn káàbọ̀.
Láti Dublin O.
Akí ọlọ́wọ́ bọ́tìnì, ẹnjìnì Akínọlá, akí Alhaja Fatima Raji, akí Alhaji Tajudeen Adio, bàbá àdínní adé, kí mọ́mí wa Chief Mrs Adébọ́lá Ariosi Ọbáfẹ́mi.
Ìyá ọlọ́jọ́ Akínyìn o.
ọlọ́jọ́ bí ọ̀la. Èyí mò fi QH Radio yanyan, akí wọn pé wọ́n káàbọ̀. Tabadẹ̀ gba apá kejì ń bíbáyìí náà, ṣe é pé gbogbo ọ̀nà méjèèjì òun la máa ń gbà yẹn.
Bẹ́ẹ̀ ni o.
Mr Benjamin, akí Mr Benjamin gbogbo mi pé wọ́n káàbọ̀. Adẹ̀ kí Mrs àwọn àkọrúkọ ẹ̀kú ọjọ́ mẹ́ta nìkan ni mo rí. Ok, great grandma láti UK, akí wọn pé wọ́n káàbọ̀ sórí ètò yìí.
Ẹ káàbọ̀ o.
Ẹ káàbọ̀ mọ́ mi, ẹ bá wa kí kíngì o.
mọ́ mi.
Adẹ̀ kí Jagun àtọmọ Jagun láti Libya.
Láti Libya.
Àti Fadékẹ́mi láti UK, akíyìn. Then akí Ọ̀túnba gbogbo ilé, Ọ̀túnba Abdullahi, Mr Samuel, akíyìn o. Ìyá Èkìtì, Èkìtì náà la fi kí yín. Mr Seun Ajumobi láti New York City, Miss Fọláṣadé láti Amẹ́ríkà, akíyìn pé káàbọ̀ sórí ètò yìí.
Akímọ̀mọ́.
DJ Babjé, ọ̀rọ̀ tá à ń sọ ó dùn.
Bàbá. Bẹ́ẹ̀ ni.
Ṣe rí àwọn èèyàn kan wà, wọ́n ta mí lólobó kínní kan, wọ́n ní ṣé àwa náà ti gbọ́? Mo ní gbọ́ pé kínní? Wọ́n ní gbọ́ pé wọ́n fẹ́ pa gbogbo àwa tá a bá ń sọ̀rọ̀ nípa justice lẹ́nu mọ́. Máa ṣàlàyé fún ẹ, mo ní lásìkò tọ́rọ̀ justice for Mohbad tó débi tó ti ń wà interesting, ọ̀rọ̀ yẹn mọ̀ ti di nǹkan tí pé gbogbo àwọn tó bá lọ́wọ́ ní okùn Mohbad ò lè farapamọ́ síbi kankan mọ́.
Bẹ́ẹ̀ ni, Alhaji.
Ah, wọ́n láwọn ò ní parọ́ pé táwọn ń gbọ́ làwọn sọ fún mi o, wípé wọ́n ń plan ẹ̀ pé wọ́n fẹ́ pa gbogbo èèyàn tó ń sọ̀rọ̀ pa justice lẹ́nu mọ́. Mo á béèrè pé àwọn tí boná fẹ́ pa lẹ́nu mọ́ ń bẹ̀ o. Wọ́n náà sọ pé gbogbo ẹni tó ń sọ káàkiri àgbáyé. Mo ní ha, ẹni tí yóò wá pa gbogbo àgbáyé lẹ́nu mọ́, àfi kó ń tàn kó lọ close ibi tí òkun ti ń sun, kó ló fẹ́ block ibi tí omi òkun tó ti ń sun.
Tó ti ń sùn.
Pé so wọ́n ní bọ́n ṣe gbọ́ làwọn ní káwọn ta wá lólobó pé káwà very careful. Mo ní kò wúlẹ̀ sí nǹkan táwọn ṣe náà tí ò ṣe gbọ́n tata bá ní afẹ́mọ́ careful lé lórí.
Tí ò ṣe gbọ́n ta. Bẹ́ẹ̀ ni.
Àwọn wo wá ni wọ́n náà ń gbègbèsè yẹn láti jẹ́ pé àwọn fẹ́ pa gbogbo èèyàn tó bá ń sọ̀rọ̀ pa justice lẹ́nu mọ́? Wọ́n láwọn náà ń gbọ́ ni pé pàtó àwọn èèyàn tó ń plan wọ́n, ṣùgbọ́n plan yẹn lọ underground. Mo ní lọ́dọ̀ tèmi ṣá, èmi ò believe pé ó lè ṣeé ṣe. Ẹ wá já dọ́rọ̀ yẹn padà sórí tá a bá ní kò ní rí bẹ́ẹ̀, tó bá rí bẹ́ẹ̀, irú àwọn tó bá ronú wípé kí ẹni tó ń sọ̀rọ̀ nípa justice ó má sọ̀rọ̀ nípa justice mọ́, kí ni nǹkan tá a lè sọ nípa irúfẹ́ àwọn èèyàn bẹ́ẹ̀? Torí wọ́n ní ìjà wà, ìjà ò sí.
Always guide.
Always guiding ni pé tá a bá wá ní kò, torí mi ò gbàgbọ́ pé ó lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ṣá, bọ́ tá a bá wá ní Kò ní rí bẹ́ẹ̀. Tó bá rí bẹ́ẹ̀, irúfẹ́ àwọn èèyàn tí wọ́n bá kóra wọn jọ tàbí wọ́n bá wọ agbádá ní bí kóòtù náà, wọ́n sì wọ̀ sọ́rùn tán náà fẹ́ fi ṣòfin yẹn, kí ni nǹkan tá a lè sọ nípa irúfẹ́ àwọn èèyàn tí yóò kàn kóra wọn jọ tí wọ́n wá ní òkè o, ètò kan fáwọn sì ni pé àwọn ò fẹ́ kí a sọ̀rọ̀ pa justice mọ́? Ibi tí à ń lọ lórí ètò nìyẹn. Ẹ já mú láti bẹ̀.
Alájì, ẹ ṣe àdúpẹ́. Ṣẹ́rí ọ̀rọ̀ yìí, mo ti máa ń sọ, mo máa tún sọ nǹkan kan, máa ń jẹ́ ká mọ̀ wípé ọ̀rọ̀ òkèrè tí ó bá lé kan adì kan. Àwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé gẹ́gẹ́ bá a ṣe gbọ́n pé wọ́n ti ń sọ, màá kàn fi orin kan again ni màá kàn tún fi máa fi tẹ́ǹdì kó tó di pé mo sọ àwọn point mi. Wọ́n máa ń sọ pé sọ́lọ́jà sọ́lọ́jà ẹ lọ sọ́lọ́jà, sọ́lọ́jà sọ́lọ́jà ẹ lọ sọ́lọ́jà, kọ́ máa sọ níṣó.
Mo máa yín gbé mi ó yẹ kẹ́ fún mi lówó.
Màá tún fún yín lówó orin. Mi ò rán yín iṣẹ́, mi ò rán yín iṣẹ́ gbígbé hùn.
Mo ti gbọ́, mo máa yín.
Ẹ Alájì, àwọn tí wọ́n ń sọ à ní kọ́ máa ṣe, torí wípé kálukú náà ń gbìyànjú tiẹ̀ ni. Àmọ́ nǹkan ẹyọ̀kan, nǹkan bíi ẹyọ̀kan sí méjì lèmi máa nírú èmi yìí o, mi ì lè sọ ẹ̀yin aláàjì ò bọ̀, irú èmi yìí o ní máa béèrè lọ́wọ́ àwọn tí wọ́n ní wọ́n fẹ́
gbèrú ìgbésẹ̀ bẹ́ẹ̀.
Gbérú ìgbésẹ̀ bẹ́ẹ̀. Ìntẹ́mi dẹ̀ máa béèrè lọ́wọ́ wọn ò ju wípé number one, kí ni ntọ́ máa sọ wípé ó fà á, kí ni ìdí?
Ok, ẹni ọ̀nà méjì lẹ fẹ́ pín sí.
Bẹ́ẹ̀ ni, kí ni ìdí?
Àkọ́kọ́ ni pé kí ni ìdí àbí nǹkan tí wọ́n rò débẹ̀, kí ni ìdí gangan tí wọ́n fi ń gbèrò orú nǹkan bẹ́ẹ̀.
Tọ́rọ̀ débẹ̀. Tó fi gbèrò orú ẹ̀ pé bóyá ká mẹ́nu kú ń bẹ̀, tó bá ti sọ reason ìyẹn fún mi.
Ok, nǹkan báyìí báyìí ló fà á o.
Ló fà á.
Báyìí báyìí ló fà á o.
Ok, gbogbo àwọn àtàdé ń jà fún tá à ń jà fún justice for Mohbad, tó fi mọ́ láti inú ilé agodo ń bí, behind camera, everything, títí mọ́ àwọn tó ń dá sétò, tabaníkà kàlẹ́ ní méjì, wọ́n kọjá 100, títí mọ́ àwọn tó ń wò lórí YouTube, àwọn silent listeners táwọn yẹn ń lọ bí 60 something thousand. Ṣé ń gbọ́ mi, Aláàjì?
Ó yé mi, mo ń gbọ́ yín dáadáa dáadáa.
Èèlò ló fẹ́ gbé lẹ̀ fún wa ká dẹ̀ mẹ́nu kú òun bẹ́ẹ̀? Ooo, ẹ̀yin mo mẹ́yẹ bọ̀ lápò.
Ẹ kàn tiẹ̀ fẹ́ mọ̀ pé èló ni wọ́n ń.
Mo kàn Ẹ nítorí sẹ́rí ọ̀rọ̀ yìí a ti tara bọ̀ jìnnà.
Kì í dẹ́ ṣàwa nìkan.
Kìdẹ́ńsà wa nìkan, tábà ní bóyá àwa ta wà nù stúdíò yìí nìkan. Mo yẹ sọ fún yín wípé ká bẹ̀rẹ̀ látòrí àwa ta wà nù stúdíò, ká bọ́ sórí àwọn over 100 plus tó ń pè, tó ń gbọ́ live, over 500 people, over 500 plus tó ń gbọ́ live, over 1K plus tó ń gbọ́ live, pẹ̀lú àwọn over 60,000 plus tó ń wò lórí YouTube. Èèlò lẹ fẹ́ san pé ká mẹ́nu kó ń bẹ̀?
Ká tó wá ní kò ṣe ṣàwa nìkan.
Ká wá sọ òun náà ni mo ṣe sọ pé Òun ni mo ṣe sọ fún yín wípé lọ́dọ̀ ti wa nìkan Ni wàá ṣe ń wò.
Wọ́n ní gbogbo àgbáyé ibi tán bá ti ń sọ. Lẹ́ẹ̀kan tí ẹ̀ ṣe ń wò. Ẹ̀ tí ìwò general.
Ti ọ̀dọ̀ àwọn Latisne and co.
Tọ́rẹ́ ẹ sọ pé ẹni béèrè kan bẹ tẹ́ máa béèrè pé torí kí ni?
Kí ni Tí n bá ti wá rí wípé wọ́n jẹ lọ lórí ẹ̀, màá ṣe wá béèrè pé ok, fine.
Because tá a bá lè rí nǹkan tó àfi tó ń tọ̀ bá sọ pé à òun lòún pa Mohbad o. Ẹ bá ti sọ bẹ́ẹ̀.
Ẹ̀yin ni ẹ̀tìlú ẹ̀ bá ti sọ.
Ẹ yá mẹ́nu kú mi.
Ẹja mẹ́nu kú mi, àmọ́ ká tó wá mẹ́nu kú sẹ́wọ̀n pé ẹ ti gba time tó pọ̀. Ẹ wá jẹ́ èlò lẹ́fẹ̀ẹ́ fún gbogbo àwa 60,000 plus lórí YouTube, àwọn listening silent listeners.
Ìyẹn side bíbá yìí nìkan nìyẹn o.
Kásẹ̀ wàá bọ́ sórí àwọn tó ń gbọ́ live, àwọn ìyá ìyá àwọn owó tiẹ̀ lè dà wọ́n yẹn lójú, àmọ́ sẹ́mọ̀ owó tó ní kìmí irú ìyá gíntì ẹ̀ má dárúkọ kákọ̀ tiẹ̀ kọ́kọ́ sọ pé èèyàn kọ̀ọ̀kan wá gba bíi 5,000, mo ní 5,000, $5 million èèyàn kọ̀ọ̀kan.
Àti gbogbo àgbáyé. Ẹ ti pa òun tọ̀ òun àwa bí pé pípa tó ń pa gèlè lòún rí lórí ẹ̀, kódà kó ń pa fi ṣògùn owó gan-an.
Mi ìpóntọ̀ wọn. Aláàjì, tí ó bá wa lè ṣe yẹn, àwa lè kúrò lórí ẹ̀. Aláàjì, màá irú gbógun mi kí tẹ kún mo orúkọ gbógun mi, gbógun mi, mo fẹ́ kẹ́ gbé gbogbo ogun yìí mi, $5 million rèé. Onítọ̀hún ti five million dollar rèé.
Pé kẹ́ ẹ gbọ́ nǹkan tó fẹ́ sọ. Á yà wọ́n náà.
Ìjagun, mo mọ̀ pé ogun bí ogun bí ogun ló ń ṣẹ̀yìn, $5 million rèé. Ẹnjìníà, $5 million rèé. Tọ̀dọ̀ tí yín nìyẹn, wọ́n ti gbé wá.
Ẹ̀ ń tó ẹ̀ ń bá tiẹ̀ pa gan-an yóò bí pé tó ń bá tiẹ̀ fi ṣògùn owó gan èlò ló fẹ́ rí mẹ́. Ṣé ẹ fẹ́ pa ni?
Àjọ̀nà agbowó èmi àfẹ́ bọ̀
Ẹ mọ̀ pa ǹjẹ̀rù tí ń gbọ́n gbówó wá gan fáwọn tó ṣògùn owó kò lè gbé gbogbo tẹ̀sán yìí wá.
gbogbo tí mo àmọ́ tí ó bá ti wá lè rí gbogbo yẹn, tí ò lè rí gbogbo yẹn, a ṣe bẹ̀rẹ̀ ẹjọ́ ni. Alhaji, àbí kílẹ̀ ni mo wí? A ṣe bẹ̀rẹ̀ ẹjọ́ ni.
Kò lè rí gbogbo tẹ̀ ń sọ o.
Torí tí ó bá ti, ó dàbí ẹni tó lọ sọ́dọ̀ babaláwo ni, tó lóun fẹ́ ṣoògùn owó, tí babaláwo ti ń dárúkọ màálù funfun tẹ̀yìn ẹgbàgbá méje.
Kápẹ́ méje ni kò bá dáa lọ 100.
Ẹni sùn kò tí ẹ̀ ń ṣe 100, bí ká ṣẹ̀ sọ pé méje, ẹṣin dúdú tí ò lábàwọ́n méje,
Funfun náà méje.
funfun méje, pẹ́pẹ́yẹ pẹ́pẹ́yẹ
Ọba àtẹ̀kọ́ ti ṣírò owó ẹ tiẹ̀ fún pẹ́pẹ́ yẹn lẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta tẹ̀ ti kà yín gan, ó ti tó yẹn ṣe bísínẹ́sì.
méjì yìí jẹ́ mọ̀. Aláàjì, ẹni yẹn kò máa ní sókun owó náà dẹ̀ mo fẹ́ ṣe
Pé tó bá ti ní gbogbo eléyìí, ẹ ń bá wá jẹ́ pé rówó ra gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, tó wá jẹ́ pé tó lọ, ó tó wá lọ ṣoògùn owó, èdí ti mú un ti ń bẹ́sù jẹun.
gbogbo nǹkan báyìí. So ẹ wá sọ fún mi pé èèyàn yẹn tó pa Mohbad, tá a wá sọ fún pé kó mú $5 million fẹ́ẹ̀yàn kọ̀ọ̀kan, over 60,000 plus pẹ̀lú over, Alhaji, èèlò wá gun kí ni Mohbad ṣé? Mohbad gbélé ayé tiẹ̀ ṣó ẹ̀ṣẹ̀ wo ló ṣẹ̀, Alhaji? Àmọ́ tẹ́niyẹn ò bá ti lè rírú nǹkan bẹ́ẹ̀ yẹn, káwa ẹjọ́ ṣe bẹ̀rẹ̀ ni.
Kò tiẹ̀ lè rí.
Kò lè rí.
Ṣùgbọ́n mo láìkí ìbéèrè tẹ́lẹ̀ fẹ́ béèrè yẹn pé ẹ bá bí ó tàn léèrè àbí àwọn pípù yẹn léèrè pé kí ni nǹkan tó dé tẹ́ ẹ ṣe fẹ́ ní kí gbogbo àgbáyé ó panu mọ́, kí ni nǹkan tó kí ló ṣẹlẹ̀ tẹ́ fi wí bẹ́ẹ̀?
Tó dé gbáyé dá ká panu mọ́. Ẹ ṣe mọ̀ pé àwíjàre máa ń wà, wọ́n á ṣàwábì kan lọ mọ́. Òun ni mo ṣe sọ fún yín pé kò sí bẹ́ẹ̀ ṣe dọ́dọ̀ babaláwo lóòótọ́, tó bá ti gbé pàṣán lẹ̀, tó ti ṣe gbogbo ẹ̀, ó ti mọ̀. Àwọn tó jẹ́ babaláwo gidi ti mọ̀ pé irọ́ lẹ wá pa, èké lẹ wá ṣe. Wọ́n á wá fi yín sí tight corner. Òun ni second question tí mo ní mo máa béèrè lọ́wọ́ wọn pé tight corner yẹn náà ni tó bá rówó yẹn gbé wá.
Tí wọ́n tiẹ̀ lè rí, wọ́n tiẹ̀ lè rí.
Èló ń gbogbo bọ́jẹ̀tì Nàìjíríà?
Ẹ tó fi á ní ọ̀fẹ́ fún yẹn 60,000 ní 5 5 million.
Dọ́là, dọ́là ní kí n ṣe náírà.
Ẹ mọ̀ jẹ́ kódà.
Aláàjì, mi ò tiẹ̀ fẹ́ ṣe náírà, dọ́là, torí náírà ò lè jẹ tàwọn tó wà lókè òkun.
Ó mì pé ó mì pò tó kò jẹ yóò sàdá yóò pàpà sàdánù fẹ́.
So tight corner táwọn afi sí náà nìyẹn. Meanwhile, àwọn tó ń sọ yìí náà, gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, oríṣiríṣi ọ̀rọ̀ ló máa máa jáde, distraction ló máa máa jẹ́.
Ok.
Táwọn bá gbọ́ngbọ́n pé àwọn lè distract our attention àwa pé káwa kúrò lórí ọ̀rọ̀ Mohbad, àwa náà máa wá gbé distraction lé àwọn náà lọ́wọ́ lórí wípé àwa tẹ́ ẹ̀ bá ti lè ṣe nǹkan táwa náà fẹ́ o, àwa ò ní mẹ́nu kúrò ń bẹ̀. Distraction táwa náà máa fún wọn náà ni pé a máa gbé iṣẹ́ ńlá lé wọn lọ́wọ́ náà ni. Òun ni iṣẹ́ ńlá owó ta ní kọ́ lọ mú wá.
Wọn dẹ̀ lè rí.
Wọn ò dẹ̀ lè rí.
Àbí bẹ́ẹ̀ bá ní ká fún yẹn 60,000.
Ní $5 million eléyìí ọkọ̀ọ̀kan.
Kò sówó tẹ́ni yẹn lé ní, yóò tó sí ni.
Dangote gan-an, ẹ̀mí àmà gbọ̀n ni.
Tọ́ba kẹ́ni kí Dangote fún èèyàn 60,000 ní $5 million.
$60 èèyàn kọ̀ọ̀kan.
Yóò rẹ̀ owó ẹ̀, yóò rẹ̀.
Elon Musk gan-an tó jẹ́ òun lọ́ba Twitter, a ní gbèsè wo lòun jẹ tó le tó yẹn?
Kódà yóò béèrè ẹ̀ tó ń ṣe ìta gangan lòún ṣe gangan.
So Alhaji, àwa náà máa máa jẹ́ kọ́ mọ̀ wípé ẹ̀yin fẹ́ gbé àìrójú àìráyè lé àwa lọ́wọ́, àwa gan-an fúnra wa a ti ready fún yín, torí n tó ń sọ yẹn kò sọ́nà ń bẹ̀ rárá. Alhaji, kò sí ọ̀nà ń bẹ̀ rárá.
Torí wípé kí ni nǹkan tó máa láwọn rí? Because mi ò rò bóyá ó pọ̀ jù fún wa láti béèrè ìdájọ́ tó tó àti tó yẹ lórí ọ̀rọ̀ Mohbad ń pé ẹ jọ, irú ikú wo ló pa ọmọ yìí? Ẹ bá wa wà, ẹ dẹ̀ bá wa ẹ ẹlẹ́ṣẹ̀ ò dẹ̀ gbọ́dọ̀ lọ láláì jìyà. So àwọn tí wọ́n ń kóra wọn jọ yẹn, distraction làtún lèmi rí wọn sí. Wọ́n fẹ́ fi distract wa ni. Àwa ni ká sì gbé ẹsẹ̀ wa lélẹ̀ wípé kò jọ o, ibi tẹ́ ẹ gbójú òkun lé, ẹ tẹ́ gbójú òkun sí kò jọ ẹni àwọn tẹ́ gbójú òkun lé kò jọ wọn jẹnu àgbà o. Gbogbo ń tẹ́ rò bí a lè ṣe tá lè fi distract wọn, á ti try ẹ̀, a rí a lè distract wọn.
Àti pé wọ́n bí á ní ìbéèrè kan pé kí ló dé tá a fi ní káwọn dákẹ́ ẹ̀yọ̀, kí la fẹ́ sọ fún Ṣáà ní torí tọ́lọ́ àti Jésù ni àbí tànà bí àbí.
Kí la fẹ́ sọ fún wọn? Wọn ò tiẹ̀ lè sọ pé torí Jésù, Jésù yẹn náà ló ń tẹ àwa náà lẹ́yìn.
Torí kò sẹ́ni tí ò láìkí Jésù gan.
Mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, mo ní Ọlọ́run òun kì í ṣe gbogbo àdúrà lọ́lọ́run gbọ́.
Lẹ́fì rí fáṣí tán tí àdùfẹ́
Ẹ tọ́fi sọ lẹ́ẹ̀kan, àmọ́ lórí ọ̀rọ̀ eléyìí ni náà ni màá sọ pé Jésù táwọn bílífù páwọn náà gbójúlé làwa náà gbójúlé, ó dẹ̀ ń ti àwa náà lẹ́yìn.
Kò sẹ́ni tí ọ̀gbọ̀n kan lè Jésù.
Jésù ajá èèyàn kan kulẹ̀ fẹ́yàn kan náà ni.
Ok, ẹ̀yin ẹ jẹ́ àgbọ̀pọ̀lọ́wọ́ Kibla Time. Ẹ̀yin tí ẹ wà nílé tẹ́ ẹ jẹ́ ìyá àti bàbá wa, ẹ dákun, ẹ jọ̀ọ́, látàrí irú fìrìfìrì nǹkan tá a là ń gbọ́ yìí, ẹ jẹ́ ẹ̀yin náà fún aláìdíà o. Àwa ò gbàgbọ́ pé ó lè rí bẹ́ẹ̀, a dẹ̀ gbàgbọ́ pé ẹnìkan lè jáde kó wa máa sọ fún wa pé kí gbogbo ẹ tó sọ̀rọ̀ pa justice káàkiri ní gbogbo àgbáyé kan má sọ̀rọ̀ mọ́. Ṣùgbọ́n tó bá tiẹ̀ wá jẹ́ pé a rò pé kò lè rí bẹ́ẹ̀, tó wá lọ rí bẹ́ẹ̀, kí ni nǹkan tí a lè sọ fún irúfẹ́ àwọn èèyàn tí wọ́n bá ronú bẹ́ẹ̀, fúrúfẹ́ àwọn èèyàn tí wọ́n bá ń kóra wọn jọ, tí wọ́n ń gbèrò orú nǹkan bẹ́ẹ̀ pé ká dákẹ́? Kò ń ṣàwa nìkan kó jẹ́ pé gbogbo àgbáyé kan dákẹ́. Tí ẹ máa bá wa dá sí òun nìyẹn. Ṣùgbọ́n ká tó lọ, ẹja sáré gbọ́ polówó láti lè ṣe Kibla Time fẹ́yìn tó jẹ́ pé ẹ fẹ́ lọ sí àjì ọdún 2025, àbẹ́yìn tẹ́ fẹ́ lọ sí umura December tàbí tinú àwẹ̀, bóyá ẹ fẹ́ lọ fúnra yín àbẹ́ fẹ́ rán yẹn lọ, ẹ tètè pè wọ́n nílé iṣẹ́ Kibla Time. Tẹ́ ẹ bá tètè pè wọ́n tán kọ orúkọ yín sílẹ̀, wọ́n ní gba owó pẹ́ forúkọ sílẹ̀ ò bẹ́ẹ̀. Tẹ́ bá fẹ́ sanwó, owó tẹ̀yin máa san máa kéré gan sí ti àwọn tó bá wà lọ́wọ́ létà wá yẹn. Ẹ já gbọ́ polówó wọn.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain ti wá máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2 òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Tó bí ó ṣe jẹ́ òun nìyẹn. Ẹ gba fóònù nọ́mbà iléeṣẹ́ Kibla Time kí kẹ́yìn náà bá wọn sọ̀rọ̀. Ẹ bi wọ́n léèrè nípa pé bóyá ilẹ̀ fẹ́ lọ sí àjì ọdún 2025 ni àbẹ́ fẹ́ rán yàn lọ, àbí umura lè fẹ́ lọ, àbí ti December, àbí ti inú àwẹ̀, àbí anytime, tàbí alájì tuntun, àbálájà tuntun, àbẹ́ fẹ́ rán yàn lọ ni, àbẹ́yìn lè fẹ́ lọ ni. +1 780 680 2184, +1 780 680 2184, +1 780 680 2184. Ẹ gbọ́ nọ́mbà yìí lẹ́ẹ̀kan sí: +1 780 680 2184. Ẹ ṣé gan ni gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ wa. A ti ṣe ojú òpó lẹ̀ báyìí o fún gbogbo ẹ̀yin aráalé láti jẹ́ pé kẹ́ bá wa dá sí ọ̀rọ̀ tí ó wà nílẹ̀. Tírú ẹ̀ bá ṣẹlẹ̀, ẹ dákun, Ẹ̀yin lẹ ní àwa especially, ẹ̀yin lẹ ní ká máa nìṣó. Kí ni nǹkan tẹ́ lè sọ fún irúfẹ́ àwọn èèyàn bẹ́ẹ̀ tí wọ́n bá kóra wọn jọ? Ṣe mọ̀ pé oríṣiríṣi òun náà ló máa ṣẹlẹ̀ ilé ayé? Tó bá rí bẹ́ẹ̀, kí ni nǹkan tí a lè sọ nípa ẹ̀? Òun náà nìkan tá à ń gbé yẹ̀wò lórí ètò ká tẹ̀wájú. Hello ma. Hello ma.
Ẹ sẹ́yìn.
Ah, ibo yèyí òkè àtọwà gbà wọlé ìtorí Ọlọ́run.
Ẹyẹ o.
Ẹ sì dá wọn lóhùn pé ẹyẹ o.
Mo ṣe kí ni o?
Ẹ ṣe thank God.
Mo ṣe kí ni o?
Bá ti ní ẹyẹ.
Mo yẹ o.
A ní fún ewé mi tún mi.
Ah, mo yẹ o.
Ẹyẹ ló ń sọ, mo yẹ báwo?
Ẹ wò lọ, ẹ gbọ́ q,
Mo yẹ o, ẹ yẹ o.
Mo ah
ẹ gbọ́ q, ẹ gbọ́ q.
Mo yẹ o.
àwọn ọmọ kò tí.
Mo gẹ̀ẹ́tì yín, mo gẹ̀ẹ́tì yín. Ẹ ṣe ẹ pé ètò, mo kí wọlé, mo kádùkẹ́, mo kí Ají Babs Babs Salah. Ẹ ṣe gan ni Alhaji.
Yes sir. Yes ma.
Wọn ò ṣe rí, wọn ní wọn ń pohùn má gogo lẹ́nu, wọn ò lè pohùn mọ́ wa lẹ́nu.
Bẹ́ẹ̀ni.
Wọ́n lè máa dúnkokò mọ́ wọn ní location 9, but not here.
Bẹ́ẹ̀ni.
Torí wọn ò san rent wa, wọn ò dẹ̀ san water rate wa, wọn ò dẹ̀ san electricity bill wa, so wọn ò dẹ̀ san owó data wa.
Bẹ́ẹ̀ni.
So ibi tán ti ń kórí wọn sábẹ́ ní kán máa kórí wọn sábẹ́, wọn ò lè kórè tàwa sábẹ́. Ṣe understand? Because a bọ́ síta láti wá pààyàn, à ń jà fún justice ni. Èmi ò dẹ̀ rí ìlú, mi ì rí ìlú, gbogbo ìlú tèmi ti dé rí, wọ́n sọ pé kéèyàn máa jà fún justice.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní problems heard is problem solved.
Bẹ́ẹ̀ni.
Yes o.
Ẹ̀hẹ̀n, ọwọ́ tó bá dẹ̀ ń dùn wá, a lè tì í baṣọ.
Abẹ́ aṣọ.
Tí nǹkan bá ń ṣe wá, ẹ̀hẹ̀n, à ń láti pariwo ẹ̀ síta ni.
Bẹ́ẹ̀ni.
So wọn ò lè dì wá lẹ́nu mú. Wọ́n fi ìpínlẹ̀ àwọn lágbára láti lè shut everybody's mouth shut. Wọn ò lè shut ẹnu wa up because ẹnu wa la máa fi kọ méje.
Bẹ́ẹ̀ni.
So ìgbà tó bá ń fi ìyà jẹ wá, so ká má sọ̀rọ̀. Ìgbà tó bá ń fi ìyà jẹ wá, ká má sọ bọ́n ṣe ń ṣe fún wa. Ẹ á dẹ̀ tún sí ní on ground, àwa wà níta ni, ìta la wà. Nǹkan tí a bá fi pé wọ́n ṣe tí ò dáa, à ń láti pè wọ́n ṣàkíyèsí. Ẹnikẹ́ni tí ò bá dẹ̀ fẹ́ àkíyèsí, tí ò bá fẹ́ kí a try láti encourage wọn àbí ká tọ́ wọn sọ́nà, kó má wá sórí ìjọba, because ìjọba wa la yàn wọ́n síbẹ̀. Ẹni tó bá dẹ̀ fẹ́ dépò gíga, á fẹ́ á gba ìwọ̀sí.
Àbí?
Ẹni tí ò bá dẹ̀ lè gbà wọ̀sí, kó má jẹ́ olórí wa.
Bẹ́ẹ̀ni.
So therefore, Alhaji, nǹkan tó ń sọ yẹn, tí àpò ara wọn náà sọ sí, wọn ò sọ fáwa, ara wọn náà sọ fún àwa.
Bẹ́ẹ̀ni o. Ara wọn ni.
Bẹ́ẹ̀ni.
Máa continue láti máa pariwo fún àwọn less privilege, àwọn tí ò lè sọ̀rọ̀. Àwa tá a bá lè sọ̀rọ̀, àwa máa sọ.
A máa sọ.
A ní bú wọn, a ní gé orí wọn, a dẹ̀ nípa wọn. Ọ̀rọ̀ náà lọmọ ilé tí ń jẹ, ọ̀rọ̀ náà lọ dálé ayé, àbí ọ̀rọ̀
Ǹjẹ́ bẹ́ẹ̀ni.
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 sísọ ni. Ọ̀rọ̀ náà la dẹ̀ máa sọ títọ́ máa fi gbọ́. Whether wọ́n fẹ́ ọ̀ wọ́n kọ̀, ó ti di dandan. Wọ́n ti gbé igi eléra, ó ti di dandan ká máa pariwo. Ọmọ tó bá dẹ̀ ní kí yọ̀hún má sùn ni, òun náà ò ní fojú kan oorun lọ́rọ̀ wa àti wọn. Ẹni tó bá dẹ̀ gbókò àparò, ó ti gba àpọ̀n. So mẹ́tẹ̀ẹ̀ta yìí kan ya lọ dàárò, kò síbi tán lè dùn wá sí o. Ẹ lè pa wá lẹ́nu mọ́, ẹ lè pa ohun má gbogbo lẹ́nu tiwa. Àwa sọ yìí tá a bá rí tó jó òótọ́, òtítọ́ ló ń gbórílẹ̀-èdè lékè. Ìgbà táwọn ò bá dẹ̀ tòótọ́, ókè, ìgbà tẹ́yìn bá ń ṣèbàjẹ́ tí gbogbo adájọ́ máa jẹ́.
Bẹ́ẹ̀ni.
À ń sọ, Aláàjì, a sì ń sọ òtítọ́ fún wọn. Ẹ rí i pé nígbà táwọn bá ń ṣe ìka wọn, ṣe olódodo náà tún jẹ níbẹ̀. Pẹ̀lú bá ṣe ń ṣòótọ́ yìí tán, olódodo ṣì ń jẹ nínú ìka wọn. So ká má wàá sọ̀rọ̀ rárá. Ẹ mọ ibi tó máa darí wa sí. Gbogbo nílùú ìlú wọn ṣe o. Ṣe mọ̀ pé wọ́n ti dá àwa nù bí omi ìjápa tán? Ẹ kí ló ń jẹ́ ká jápa? Ẹ ká lè wá gba knowledge ni. Knowledge táwa dẹ̀ mọ̀, òun náà wà lẹ́nu mọ́ o. Kò sẹ́ni bọ́dì tó máa sọ pé ká má sọ̀rọ̀ nípa justice mọ́lẹ̀. Even gan pẹ̀lú ẹlòmíì náà tí ẹ bá tún rí tẹ gbé wá, à tó bá ń fìyà jẹ. Ṣùgbọ́n last time a sọ̀rọ̀ very dark man, a sọ̀rọ̀ he or she, Gbogbo ẹ̀ la máa máa sọ.
Bẹ́ẹ̀ni.
So wọn ò lè sọ fún wa pé ká má sọ̀rọ̀. Wọn ò ní right yẹn because àwọn kò, they don't own our life, so we can talk, we can speak our. Wọ́n á ní ká má sọ̀rọ̀, ẹ̀ ṣì kà tán, wọ́n á ní ká má sọ̀rọ̀. A máa sọ̀rọ̀, a máa sọ̀rọ̀ mẹ́ẹ́n, a máa sọ̀rọ̀ mẹ́ẹ́n. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ bí àwọn Jamaica, a máa sọ̀rọ̀ mẹ́ẹ́n. So gbogbo wa la máa sọ̀rọ̀, so a dẹ̀ ní dákẹ́. So kọ́ tètè gbọ́ níbi tí wọ́n ti ń gbọ́, a ní dákẹ́, a ní dákẹ́ rárá. Quiet, we will not be silenced. A máa máa sọ̀rọ̀ ní tí wọ́n máa fi gbọ́ wa. So ẹ máa bí túbọ̀.
Ẹ ṣé gan ma.
Ẹ ṣeun ma, ẹ ṣàdúpẹ́ ma.
Yes, sir.
Bye.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Ètò alálùbáríkà àti oníkejì o.
Hello.
Ìtẹ̀síwájú àlá.
Bàbá.
Yẹ ìjẹ bàjẹ́.
Bàbá. Ẹ mà kálẹ̀.
Tí o àwa nìyẹn.
Yes sir. À ń dá yín lóhùn sir.
Hello sir.
Ìtẹ̀síwájú alájí mi ń kọ́.
Wọ́n ń gbọ́ yín, wọ́n wà àlàáfíà lọ́wọ́.
Àlàáfíà màmá
Ẹ̀dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Yes sir.
Ìyàwó àbúlẹ̀ ṣòwò.
Èmi nìyẹn sir.
Ìjẹ bàjẹ́.
Bàbá.
Aláàjì ní kẹ́ ẹ má mú yan màálù.
Bẹ́ẹ̀ni.
Kẹ́ ẹ má hùwà ẹranko.
Bẹ́ẹ̀ni.
Aláàjì dẹ̀ ń gbéṣẹ́ ẹranko fún yín, wọ́n dẹ̀ ń gbéṣẹ́ ẹranko.
Wọ́n dẹ̀ ń gbèsè. Ẹ fàlájì lẹ̀. Ẹ tún.
Aláàjì ń gbéṣẹ́ ẹranko.
Ẹ wo ọ̀rọ̀ wọn.
Ẹ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Àwa ni. Yes sir. Ẹ bá a dá sí tó sir.
Ṣètò.
Yes sir. Hello.
Wọ́n ní ká má sọ̀rọ̀ nípa justice for Mohbad kan.
À ń gbọ́ yín bàbá.
Ènìyàn bí màá ń bẹ nílùú wọn náà, ènìyàn bí màá ń bẹ nílùú Nàìjíríà o.
Ah, wọ́n wà o.
Àwọn ènìyàn burúkú wọ́n ń bẹ nílùú Nàìjíríà.
Bẹ́ẹ̀ni.
Kò dẹ̀ sí bí ọ̀rọ̀ ṣe fẹ́ tóbi tó tó jẹ́ pé ọ̀fẹ́ náà máa fi bu ọ̀rọ̀ yẹn.
Láíláí.
Ẹnu la máa fi sọ.
Bẹ́ẹ̀ni, ìdí la máa fi jókòó.
Ẹni gbé àdìyẹ òtò
Ó gbé wàhálà o.
Kò lè ṣeé ṣe. Wàhálà kò lè ṣeé ṣe. Àwa tá à ń dá sí inú ọ̀rọ̀ justice for Mohbad tó jọ pa gbogbo wa pọ̀ ní kí oṣù. Mo bá brọ́dà mi kan sọ̀rọ̀ lánàá. Mo ní nígbẹ̀yìn ẹ̀gbọ́n Mr. Saheed Elegushi tó já tó sọ̀rọ̀ nípa Liam. Mo ní nígbẹ̀yìn ọ̀rọ̀ yẹn, mo ní kí brọ́dà yẹn ó lọ wo nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ láàrin ọ̀sẹ̀ kan sígbà tá a wà yìí. Mo pè ẹni ẹni ò ń ṣe ará Nàìjíríà o. Yàn lájọ sọ̀rọ̀ lánàá ní fídíò WhatsApp call. Mo ní kó ṣẹlẹ̀ ní pé nígbà tó ti ṣe tán láti ṣe bí ẹni ọmọ yẹn.
Bẹ́ẹ̀ni.
Ó pọ́sibù kò jẹ́ pé wọ́n máa bẹ̀rẹ̀ sí ní pé kí oníkálukú wa. Mo sọ ní dédé ọwọ́ aago gbogbo. Tó bá di ti gbé talárò yìí.
Bẹ́ẹ̀ni.
Ẹni yẹn ti gbé talárò yìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ má jẹ́ parọ́ fún yín. Èmi ò ní dárúkọ èèyàn kankan. Mo máa sọ ní òwe. Tí Nàìjíríà president tó.
Tó bá pa á láṣẹ, kò lè ṣeé ṣe.
Bẹ́ẹ̀ni.
Dájúdájú, ó mọ ikú tó pa Mohbad nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Tí Lagos, tí state governor tó bá jáde, tó bá pa á láṣẹ pé kó má sọ̀rọ̀ nípa justice for Mohbad, dájúdájú ó mọ ikú tó pa Mohbad. Ibi tí mo wá fẹ́ fi kọ́ǹgù ọ̀rọ̀, gbogbo ọmọ ẹ̀dá dámọ̀ tó bá ti jáde, tó bá ti claim Liam, ó máa ṣàlàyé ikú tó pa Mohbad. Nítorí Liam náà ti pa Mohbad. Gbogbo ọmọ ẹ̀dá dámọ̀ tó dẹ̀ lọ́wọ́ nínú ikú Mohbad nídẹ̀yìn Ọlọ́run, àwa ènìyàn gbá àmọ̀ wọn. Wọ́n jẹ́ nínú ìṣesí wọn, nínú ìwà wọn. Gbogbo wa la mọ ipa wọn, wọ́n ṣe náwó nínú ikú Mohbad. Wọ́n bá ti jáde tán claim ọmọ yẹn, wọ́n máa ṣàlàyé ikú tó pa Mohbad. Ó ti di dandan kí ìdájọ́ kó ké lórí wọn. Ṣùgbọ́n wípé ká má sọ̀rọ̀ mọ́ kò lè ṣeé ṣe, kò lè ṣeé ṣe. Ní òfin kan tó gbà sí kí èèyàn kankan kó má tàbùkù bá Nigeria president.
Bẹ́ẹ̀ni.
Gbogbo politician Nàìjíríà bá wọn. Ṣé Nigeria president ṣé kò tàbùkù bára ẹ̀? Ṣé Nigeria politicians ṣé wọn tàbùkù bára wọn?
Wọ́n tàkùn wá wúra wọn o.
Ẹni mélòó ló fẹ́ kó? Àbí a máa kú síbi tá a ti gbé sọ̀rọ̀ ni? A lè kú síbi tá a ti gbé sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni sà.
Nítorí pé Nigeria president ó mọ̀ pé ohun tóun ṣe kò dáa. Ó mọ̀ pé ohun tóun ṣe kò dáa.
Bẹ́ẹ̀ni.
Gbogbo àwọn politicians wọ́n wá mọ̀ pé ohun tóun ṣe kò dáa. Káwa dákẹ́ ká kú. Ṣá lè dákẹ́ bẹ́ẹ̀ ká kú ni?
Láéláé.
Kò ṣeé ṣe. Ẹ má jẹ́ parọ́ fún yín.
Bẹ́ẹ̀ni.
Ní nǹkan bí ọ̀sẹ̀ kẹta nísìnyí, kò tiẹ̀ tí ì pé 15 days. Mo rí ẹni tó jẹ́ pé ní ìgbà tó débi iṣẹ́, mi ì tí ì páàkì mọ́tò ní àárọ̀ ọjọ́ yẹn. Ọ̀nà ti ń lọ bí ọ̀sẹ̀ kẹta ń sìn. Ó ní tó bá jí láàárọ̀. Ó ní tó bá jí láàárọ̀. Ó ní àdúrà tó ń ṣe fún olórí ìlú Nàìjíríà ni pé kí Ọlọ́run kókò tiẹ̀ lù ú pa. Ṣó rọ ẹnìyẹn lọ́rùn? Ṣé lù Nàìjíríà wọ́n ti lù ú pa.
Irọ́ o, à ń gbọ́ yín o. À ń gbọ́ yín sà. Hello.
Hello sir.
Jí láago 5 òun gbàdúrà. Irú àdúrà fún olórí Nàìjíríà. Ó dẹ̀ ní pé ó jẹ́ adarí, ó dẹ̀ ṣàánú àwọn mẹ̀kúnnù. Ọ̀rọ̀ tó wá dórí à ń wá justice fún ara wa láti sọ fún wa pé ká má sọ̀rọ̀ nípa justice for Mohbad. Tẹ́ tí Nàìjíríà president gan bá dọ̀wọ́ máa tẹ́. Dájú dájú gbogbo wọn náà jọ dáwọ́ jọ náà pa Mohbad. Ohun tí ọmọ ẹ bá dẹ̀ ṣe fún wọn, wọ́n máa jáde, wọ́n máa fẹ́. Nǹkan kan ṣe tá a fẹ́ nìyẹn. Nítorí ẹni tó bá ti lè voice out, kódà gan kan rán ọlọ́pàá tí bá rí ọlọ́pàá tiẹ̀, wọ́n lé wọn bullet ní tọ́lọ̀ bá fún un ṣe.
Bẹ́ẹ̀ni.
Ṣé ìpètàlẹ̀ tó rọ níṣẹ́ yẹn? Ní olórí tó bá wọn ká ní pé a ní èèyàn nílùú Nàìjíríà ni.
Bẹ́ẹ̀ni.
Apànìyàn àtọ́bà ló láti olórí ọba títí dé ọba tó jọba nílẹ̀ Yorùbá lẹ́nu yìí. Nítorí ẹni tá à ń sọ yìí, lórí ẹni tá à ń sọ yìí, bíi Mr. Saheed Elegushi, àwọn olórí ọba kan ti wà tán ní láti kékeré làwọn ti jọ wà, làwọn ti jọ ń ṣe ọ̀rẹ́. But nígbà tó rí i pé Mr. Saheed Elegushi ó hùwà tí ò yẹ kó hù, wọ́n máa pè é.
Elégùṣì.
Bẹ́ẹ̀ni.
Ó lọ dì rẹ̀ náà, oyún inú dẹ́mọ̀ ẹ̀gbẹ́, yes, ó náwó kù mú.
Bẹ́ẹ̀ni.
Wọ́n wá gbé àwọn èèyàn kan dìde ipe kan pa wá lẹ́nu mọ́. Níbo náà ti fẹ́ pa wá lẹ́nu mọ́? Kò tiẹ̀ ń ṣe nínú QH Radio family. Á jẹ́ ti fẹ́ kí wọ́n síta wà ní dákẹ́, àwa continue, a máa pariwo wọn. Ọ̀rọ̀ tèmi ò jù bẹ́ẹ̀ lọ lálẹ́ yìí o.
Ẹ ṣé gan sà.
Ẹ ṣeun sà.
Ẹ jẹ́ fáwọn èèyàn láyè.
Ẹ ṣé gan sà.
Kọ́ pè wọlé.
Ẹ ṣé àdúpẹ́ sà.
A máa pariwo wọn ni.
Bẹ́ẹ̀ni.
Distraction lèmi rí sí o, kò lè wọlé.
Ẹ ṣé gan.
Distraction ò lè wọlé. Ẹ ṣeun.
Ẹ ṣé gan sà.
Ẹ máa bẹ́tò lọ.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o.
Yes, sir.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun.
Hello sir.
DJ Babjé.
Bàbá.
DJ Babjé.
Àwa nìyẹn bàbá.
Ṣọjọ́ ìbílẹ̀ ni ẹ̀mí wọn á gùn o.
Àmì o.
Ṣé ẹ mọ problem táwọn bàbá wọ̀nyẹn ní, àwọn Nigeria government yẹn àti àwọn kingsmaker àti àwọn kings àti gbogbo wọn? Ayé fàmílétè kí n tutọ́ tó ń jẹ́ ńgbà tójú sì dúdú, wọn ò fẹ́ ju ayé yẹn lẹ̀ mọ́. Ṣé ẹ mọ̀ pé kó tó di pé íńtánẹ́ẹ̀tì dé, TV station, radio station náà ń lò ṣe gbọ́ gbọ́ mọ́ ara wọn ló ní, but àwọn wá ti gbàgbé pé the world has been digital.
Bẹ́ẹ̀ni.
Ó ti wà computerized. Anybody lè fi fóònù sápò kó jókòó tiẹ̀ kó máa fọ̀rọ̀ wọ ẹlẹ́nu wò kó má mọ̀.
Kò má mọ̀.
Ṣé gbogbo nǹkan tó ti fi ẹnu ẹ sọ tó ti ká sílẹ̀, ọ̀rọ̀ tó ti sílẹ̀, ṣé wàá ní ìwọ kọ́ ló sọ bẹ́ẹ̀ mọ́ ni?
Bẹ́ẹ̀ni.
Àbẹ́yìí tó ti record ẹ, ṣé wàá ní kì í ṣohun ẹ mọ́ ni? Is coming to the stage tó jẹ́ pé ń sìn ín, ṣé ẹ rí gbogbo àwọn kámẹ́rà wọ̀nyí, àwọn bọ́tí kámẹ́rà tó ṣì ń lò láàbúrò tí wọ́n ti ń tó èrò ọlọ́pàá Nàìjíríà ò ní. Everybody máa bẹ̀rẹ̀ sí ni tó yẹ pé tẹ́ bá fi kámẹ́rà bọ́ọ̀sì sí ẹ̀kọ́ kìnìkan tó jẹ́ pé tèmi àti wọ́n ń sọ clearly náà máa máa wò, tó dẹ̀ máa máa wo orí íńtánẹ́ẹ̀tì tí wọ́n tí mo dẹ̀ ń bá sọ̀rọ̀ ò mọ̀ ibo ló wá fẹ́ fojú sí ńgbà yẹn. Instead kan jẹ́ kó rí wọn pé kó gbogbo wà orí burúkú ọwọ́ wọn tó ń wù láyé àtijọ́ yẹn, kó wọ kó gbẹ́ ìkòtò kó kó gbogbo ẹ̀. Àwọn mélòó náà sọ fún yín pé bí ń pa wọ́n, pé àjọ wọn fẹ́ fẹ́ fowó rà? Àṣírí tí ò bò.
Bẹ́ẹ̀ni.
Àṣírí tí ò bò tẹ́ ń bò.
Bẹ́ẹ̀ni.
Mo sọ̀rọ̀ lánàá, mo agbára ìkan lára àwọn girama wa wá sọ̀rọ̀ pé àwọn ọmọ pọ́n bá ti wá yẹ̀yẹ́ tó yẹ o, pé odidi ọba kó máa pé ṣé girama àjọ ń bọ́ papọ̀ tó bá ti wá sábúrọ̀dù, àjọ ń gbọ́mọ fún wọn ni, àjọ ń gbọ́mọ fúnra wa ni.
Bẹ́ẹ̀ni.
Kò sọ́ba, kò sí kankan tó ń jọba mọ́, wọ́n kàn ń gbádélé wọn lórí ni, wọn lágbára mọ́. Kò ságbára kankan tó ní mọ́ wọn. Ọba ò rí bí ayé àtijọ́ tó pé wọ́n máa wọ̀ gbalẹ̀, wọ́n á ṣòro Ifá mú wọn. Ọba mi òdìdí ọjọ́ 3 kan kò ókè ṣèbọn sọ pé orí adé òkè ń sungbó ni. Abroad kọ́ làwọn ọba ilẹ̀ Yorùbá ń gbé náà ń gbé jù ú sí ni.
Bẹ́ẹ̀ni.
Ìmí máa wá sí London odidi 6 months kò tí padà, ìmí 5 months kò tí. Sórí adé ò ti sungbó ni.
Orí adé ti sùn.
Láyé àwọn ọba Síjú Adé, tẹ bá gbọ́ sórí kan tí gómìnà kan àbí president ibìkan tó invite ọba Síjú Adé old one tó sọ pé kí president yẹn wá bá òun, tó dẹ̀ wá bá.
Bẹ́ẹ̀ni.
Ṣé àwọn ọba náà lè sọ pé local government chairman á lè dànù tí ò ní fún lówó oúnjẹ? Ṣé àwọn wọ̀nyẹn lọ́ba ni? Grandma yìí lẹ rí wọn bí ọba, wọn ń ṣe ọba. Ọba Elégùṣì àtàwọn boys wọn ni wọ́n jọ ń ṣe gbaná together kó tó di ọba, wọ́n jọ ń bóbìnrin náà kó tó di ọba. Ìlú òyìnbó ló gbé náà ọ́. Ókè, ẹ wo ọba kí lorú yìí ṣòdù ní Canada tó ní criminal record bíi wò ó ṣọba náà nìyẹn ní ó wò ó tó yẹ pé gbogbo sórí Canada àwọn pàdé mi tó jọ ń ṣòdù ṣe wọ́n ń ṣọba.
bọ́n ṣe bẹ̀ yẹn, bọ̀ ọjọ́ ọ̀la òun ló jà jù.
Bẹ́ẹ̀ni.
So gbogbo ilẹ̀ mọ́yàn láti dẹ́rù bàyàn until tó bá change way wọn náà ní problem. But as it is now, trouble them, internet will never forget.
Bẹ́ẹ̀ni.
Internet will never forget. Orí criminal record, moment tó bá ti gbá orúkọ ẹ̀ sí báyìí nílùú òyìnbó máa jáde, and Nigeria is coming to that stage. Ṣèbí tẹ́lẹ̀ kò sí nǹkan tó jẹ́ BVN, bank verification nísìnyí wọn, but I change way wọn, problem in the next 10 years àbò mọ́.
Bẹ́ẹ̀ni. Òótọ́ ọ̀rọ̀.
Radio station mélòó náà wọ́n lè ti íńtánẹ́ẹ̀tì ni.
Náà létí o.
So wọn ń ṣe ọba o, ẹ̀yin lẹ́rí wọn bí ọba olórí burúkú ní gbogbo wọn o. Àtolúwo, ok, ẹ wo nǹkan tí Wàsíù Àdé ṣe fólúwo, tẹ bá wo fídíò yẹn, orúkọ ló pè é náà.
Bẹ́ẹ̀ni.
Ó pè lórúkọ ẹ báyìí, gbogbo èèyàn sọ pé ìgbà tó pé wọ́n ti jọ wọ́n lè máa sọ mọ́, lèèyàn lè máa sọ tán, wọ́n ti bà ọba jẹ́. Sórí mi jẹ́ pé kò tiẹ̀ kẹ́ gbọ́n ta, tẹ́ bá gbọ́ ẹ̀ sá kàbàkàbà. Ìgbà tí ọba Ifẹ̀ wá sí Maryland níbà yìí, ẹ̀ tó pe rẹ̀ ní yeye tíri Adésọ́lá, ṣèbí girlfriend mi ní nà ó òtẹ́ tó wà, mo lọ bá wọn bẹ̀ tẹ́ ẹgbẹ́ yẹn sọ fún mi pé ẹ bẹ́ẹ̀ o tí o fẹ́ fẹ́ family ọba ń ṣiṣẹ́ oníjọba lẹ̀ fọba mi tiẹ̀ sọ̀kalẹ̀ ẹnu mọ́tò, mò ń wò wọ́n báyìí ni mi ò jáde ẹnu mọ́tò. Ìyẹn náà ìyẹn ló sọ gbogbo story pé ọba yẹn kọ́ ló tọ́ sí, pé ẹ̀gbọ́n ọmọkùnrin, pé ṣé mo mọ̀ pé kí n tẹ̀lé káàkiri, pé torí pé ìyẹn mọ Tinubu bí mo ṣe ń wò tó sọ gbogbo ẹ̀ fún mi rè. Mo wá ní kí lẹ fẹ́ ṣe sí báyìí, àwọn ni wọ́n ṣe àtúnà family ṣáà ń bẹ ẹ̀gbọ́n. Jẹ́ kéèyàn mi wọlé, wọn ò ṣèyàn gidi ní gbogbo wọn, wọn ò ní láì wọn ò ní láì mẹ.
Ẹ ṣé gan sà. Ẹ ṣé, adúpẹ́ bàbá. Ẹ ṣé, ẹ ṣé gan.
Ọba rédèrèdè wo.
Ó dàárọ̀ sà. Ẹ ṣé gan sà.
Kejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà sí oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tán fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó làfijọ́ tí ó làfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Hello.
Ẹ kálẹ́ sà.
Ẹ mà kálẹ̀.
Ẹ kálẹ́ sà, Brother Jide. Ẹ kálẹ́, good sir.
Yes ma.
Sorry to disturb.
Ẹ kálẹ̀ ma.
Ẹ ṣé sà. Àǹtí Àdùnfẹ́, ẹ kálẹ́ o.
Yes ma, ẹ kálẹ́ ma. Ẹ kú àtàárọ̀ ma.
Ẹ rọra máa ń
Yes ma.
Yes ma.
God bless you. Happy birthday. We really enjoy your voice. God will continue to increase you guys.
Thank you, ma. Amen.
Ẹ ṣé gan ma.
Amen.
Ẹ rọra o. Mo kàn ní lọ́sàn-án yẹn ni mo fẹ́ ti bàbá mo fẹ́ dá sí. Mo ní pé tí ẹni tó ń complain pé wọ́n gé aṣọ fún bàbá, that is insult.
Yes ma.
Insult yẹn gan ti pọ̀ jù. That is very bad. Ta ló ń sọ yẹn ná? Ṣé wọn ló ń sọ yẹn? Tó bá pọ̀ ló ń sọ, ṣé nǹkan tó ní kó ṣe nìyẹn? Ṣé bọ́ ní kó lọ ṣe DNA? Ó ní ṣe DNA, ó ní kí ló odidi ọmọ, odidi ọmọ, ọmọ tó jẹ́ ológo fún ìlú tó tún kan náà pa. Ó dà pé wọn mọ gratitude nǹkan tó ń ṣe, nǹkan tó ń believe wípé ṣebí mo ó dà pé wọn mọ ọmọ tó yẹ pé òun nìkan lé ẹjọ́ nǹkan àwọn èèyàn kan tó ń nígbà tí mò ń láti pé ilé àwọn tí bá promise ọmọ wọn ni mo mí ni o pé ẹ má worry, màá ràn ọmọ yín lọ́wọ́, màá ràn wọn lọ sí school.
Wọn ò mọ̀. Bẹ́ẹ̀ni.
Mo ẹbí bàbá yẹn ti dàgbà, bàbá yẹn ní problem tó pẹ́ ọmọ kéékèèké ni wọ́n dẹ̀ pẹ́ kan tó bímọ. Wọ́n dẹ̀ sọ pé bàbá sọ pé don't worry, yìí ṣe ni bàbá yẹn sunkún. Ẹ jọ, ibo ni káwọn yẹn fojú sí? Àbọ̀ ní bàbá tó sẹ́yìn kankan. Ẹ gbogbo àwọn èèyàn tọmọ yẹn tí ògo ògo odidi ògo ni. Ẹ gbogbo àwọn èèyàn tọmọ yẹn help at that age.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá sọ pé bàbá ń gaṣọ, ṣé nǹkan tó yẹ kó ń ṣe nìyẹn? Àbí kó lọ ṣe DNA? Wọ́n ní kí ló pa odidi èèyàn, kí ló pa èèyàn nínú ilé? See, why do you neglect? And you say you love very well. Kí ló tó neglect ẹ? Ẹ wo ohun tí bọ̀dá Yomi sọ ìgbà tí bọ̀dá Ṣèmi ṣe resign. Kí ló tó lórí ní ẹ̀rẹ́ tó sọ pé ṣe bí wọ́n sọ pé òun like hospital, tí ó bá like hospital, ṣe bí pharmacy ò jìnnà?
Wọ́n ní 5 minutes ní pharmacy sí síbẹ̀ or 10 minutes. Kí ló tó ṣe pé àwọn òbí ẹ̀ nípa ẹjọ́ o, ọmọ yín lòun fún hospital o, ó dẹ̀ ń jẹ̀rora o, ẹ wá gbé o, ẹ jẹ́ ká gbé lọ sí pharmacy tí ò bá ti fún hospital o. Ẹ wá pò dídí èèyàn sílé, ẹ wá ní kó máa sọ̀rọ̀, káwọn èèyàn máa sọ̀rọ̀, odidi ọmọ. Ah, so this our country is something something else. Ṣáwa nìkan ni àti ẹ̀rọ rí. Ah, God of mercy, this is too much. It's a shame, very big shame for all the government. What's the purpose of the government? What's the purpose of the leader?
Ọ̀gá o.
It's a very big shame. Nípa àìlè wá solution, kí ló pa odidi èèyàn? Ẹ̀ ń sọ̀rọ̀ pé bàbá ń ga aṣọ, ṣé kí bàbá máa rìn wòwò ní? Wọ́n ti ẹ̀dá tó ti ẹ̀ ń punishment bàbá jáde nìyẹn, because a lot of people, àwọn èèyàn sì pọ̀ tó ṣì bẹ̀. Àwọn èèyàn pọ̀ wá wo gbogbo àwọn èèyàn.
Wọ́n máa padà ṣe ṣàánú bàbá.
Àwọn tó rẹpẹtẹ yẹ bá tiẹ̀ wo àwọn kan tiẹ̀ ń ṣe mítì lọ́wọ́ tí gbogbo kinní yẹn bá lọlẹ̀, bàbá ó ṣe bàbá kan máa travel ni.
Bẹ́ẹ̀ni.
So this is so so painful. I don't know the problem of us. Kọ́nà ń ṣàánú wa o. Have mercy on our country o. Àwọn tó bá sọ pé wọ́n máa pa kinní kan lẹ́nu mọ́, wọ́n máa pa wọ́n lẹ́nu mọ́, àní jẹ́ kán sọ̀rọ̀.
Àmín o.
Ẹ bá ti sọ ẹ yẹ three station mi o. No weapon láíláí, kò síbi tá a rò sí wa tí ó ràn wá, àti pé gbogbo àwọn tó bá fẹ́ dé tí wa lóluwa yóò dá lẹ́bi, yóò pàṣẹ fáwọn áńgẹ́lì.
Àmín.
We are unkillable, we are untouchable. So táyà yóò fi nìkan lọ wá nǹkan ṣe, wọ́n máa pa gbogbo ẹgbọ́n nǹkan tí àwọn gbogbo mi sì sọ náà. They don't even know, they don't know what is wrong with it.
Bẹ́ẹ̀ni.
Kọ́lọ́ ń ṣàánú wa, it is well with you.
Bẹ́ẹ̀ni, wọn ò mọ nǹkan tó ṣe, wọn ò mọ nǹkan tó fẹ́ rárá.
Wọn ò mọ̀ sà, wọn ò mọ̀ sà, wọn ò ní iṣẹ́ ṣe kọ́ lọ wá iṣẹ́ gidi sọ ní kí ló pa odidi ọmọ ẹ̀yin tó yẹ kẹ́ fò mọ́ wù mí lọ́rùn, kí ló pa odidi ọmọ? Báwo lọmọ ṣe kú? Wọ́n lọ ṣe DNA látòdidi ọdún yìí, wọ́n lọ ṣe DNA, wọ́n lọ jẹ́ ká mọ nǹkan tó jẹ́ kọ́mọ yẹn increase, kó improve. Ó yẹ ayé jẹ́, ó yẹ kó ti máa kàwé, ó yẹ kó ti máa sọ̀rọ̀, ó yẹ kó máa ṣe olúndú, ó yẹ kó máa wà pẹ̀lú àwọn òbí, ó yẹ kó ti free ọmọ yẹn, kọ́mọ yẹn ti wà, kó wà pẹ̀lú àwọn, kó máa rí pẹ̀lú àwọn ẹgbẹ́ ẹ̀, kó máa ṣeré pẹ̀lú àwọn ọmọ.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Báwo lè ṣe máa di ọmọ máa ṣọ nípò mìfẹ́ kan mìfẹ́ kan? This is so terrible. It's because of something you are hiding. Kí ló ń hide? Lọ ṣe DNA, kí ló dé lè lu DNA? Ah, Olúwa máa ṣàánú wa o, ogún àjálù o. Àwọn bàbá Fálànà tó dẹ̀ ń ṣe jọ́jú, mo kàn fẹ́ sọ pé ẹ kú iṣẹ́ ni, it is well
Ẹ ṣé
Ẹ ṣeun mà.
with you.
gan ma, ẹ ṣé gan ma, ẹ ṣé àdúpẹ́.
Mo dẹ̀ fẹ́ kí mummy yẹn happy birthday àti mummy tó máa ṣe birthday lọ́la.
Ok. Bẹ́ẹ̀ni.
In fact, we are so grateful. Pọ̀ máa increase wọn o. Ọlọ́run máa fún ẹ ṣe wa ní tó sọ
Àmín.
Ẹ ṣeun mà.
Àmín o.
ẹbí ìlú, ẹbí aláyọ̀, ẹbí ìrànlọ́wọ́, ẹbí ìgbéga ọlọ́mọdé o.
Yes ma.
Àǹtí Àdùfẹ́, a ṣì ń expect and wait for the reply.
Yes ma.
Ẹ jọ̀ọ́, reply wa o.
Ok.
Ẹ ṣé mà.
Ẹ ṣeun mà.
Ẹ ṣé gan. Ẹ ṣé.
Ẹ remember fún
Yes ma.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún òye. Quadri Hamzat látọkùn ètò. Èyí yàtọ̀. Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú. Èyí yàtọ̀.
Hello ma.
Ẹ kú ètò, ẹ kú àtàárọ̀, mo kí everybody, mo kí Alhaji, ẹ kú ìjókòó
Àwa nìyẹn ma. Yes ma. Yes ma.
Yes ma.
àtàlùfẹ́ àti everybody.
Yes ma.
Jídé bá ṣe rí ètò tẹ gbé wá nípa pé wọ́n fẹ́ silent wa tàlàjì ń sọ.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
N tẹ́mi máa kọ́kọ́ fẹ́, kò yẹ kó jọ wá lójú,
Bẹ́ẹ̀ni.
kò yẹ kó jọ wá lójú rárá, because àwọn ìgbésẹ̀ láti day one tọmọ yìí ti kú láti mọ̀ wípé wọn ò fẹ́ kán sọ̀rọ̀ lórí ẹ̀. And ṣe mọ̀, one biggest mistake tán ṣe ni pé wọ́n exhume ọmọ yẹn.
Bẹ́ẹ̀ni.
Ariwo wa náà dẹ̀ ló pọ̀ tán fi exhume ẹ̀, but wọ́n fi exhume ẹ̀, wọ́n rò wípé nǹkan tó it's just a case tọ́kàn máa exhume body ọmọ yẹn tó dẹ̀ máa wá tó máa lọ. Ẹ wúrú àwọn case EndSARS tó jẹ́ pé ẹlẹ́sẹ̀ up tribunal báwọn kan pé kán look into àwọn tán pa and all that, the activities surrounding EndSARS.
Bẹ́ẹ̀ni.
At the end of the day, wọ́n fún yín ní report, ẹ̀ tún withdraw report. So ṣé mọ̀, wọ́n ti ń bí Mohbad ṣe sọ, áńgẹ́lì lọmọ yẹn, Ó dẹ̀ ní ìdí àti ète tọ́lọ́run fi rán wá sílé ayé yìí. Tí a bá dẹ̀ ní gbàgbé, kì í ṣe pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ó ṣẹ̀ṣẹ̀ ń ṣẹlẹ̀, gẹ́gẹ́ báwọn kan tiẹ̀ ṣe sọ, tó dàbí pé wọ́n sọ ní sọ ẹ̀gàn. So many cases like Mohbad, tó tiẹ̀ worse ju Mohbad ló ti ṣẹlẹ̀, tó tiẹ̀ tún jẹ́
Connect, ilé-iṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, ìrọ̀rùn dé. Bí èèyàn bá wà láyé tí ò ní ẹni tí yóò máa sọ̀rọ̀ ìròyìn ọkàn rẹ̀ fún gẹ́gẹ́ bí ẹni bí ọkàn rẹ̀, kò bójúmu tó.
Ṣé ẹnìkan ló spread COVID káàkiri ni?
Ìdí nìyí tí ilé-iṣẹ́ Renix Connect.
Gbogbo àwa tá à ń jà fún justice, Jide Babs, kò sẹ́nì kankan mi lè sọ nísìnyí pé bóyá àwọn tí wọn mọ genesis ọ̀rọ̀ yìí tán bá ń fẹ́ pé ká ṣe atọ́nà fáwọn, wípé bóyá àwọn tí wọn join QH Radio tán wá darapọ̀ bọ̀, tó jẹ́ pé àárín náà ti bá wa àbí ibi tá a wà yìí, wọ́n lè máa béèrè pé ẹ jọ̀ọ́, ẹ ṣàlàyé fún mi.
Bẹ́ẹ̀ni.
Ṣe understand?
Bẹ́ẹ̀ni mà.
But àwa tá a bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀, we entered justice for Mohbad voluntarily. Kò sẹ́nì kan tó force wa into it. Gbogbo ohun tí gbogbo wa mọ̀ pé ó wà justifiable, òun ni gbogbo wa tẹ̀lé. We stand up for the truth.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní ẹgbẹ́ ẹyẹlẹyẹ wọ̀tọ̀. Gbogbo àwọn tá stand for genuine truth lórí justice for Mohbad. Kíní yẹn bí chemistry ni ó ràn ọ̀fà ẹnìkankan nínú ilé ẹ̀, but nítorí wípé gbogbo àwa tá à ń jà fún, we know what we mean by transparency, by truthfulness. A mọ nǹkan tí ó ń jẹ́ justice, a mọ meaning ní justice. Kì í ṣe pé ká fi agbára jà ló ń jẹ́ justice, kì í ṣe pé ká fi ipá jà òun ló ń jẹ́ justice, but à ń fi ẹnu wa, à ń fi ìṣe wa, a fi ń jà fún tiwa.
Bẹ́ẹ̀ni.
Jídé Babs, ta ló rọ́jọ́ mú?
Yes ma. Kò sí o.
Kò sẹ́ni tó rọ́jọ́ mú.
Bẹ́ẹ̀ni.
Ta ló lè dá aago dúró? Kò sẹ́ni tó lè dá aago dúró.
Kò sí. Bẹ́ẹ̀ni mà.
So kò sẹ́ni tó lè fọwọ́ bo ògbà, tó lè fọwọ́ bo ògo oòrùn.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ gangan ló ṣe rí. Kò sẹ́ni tó lè dá wa dúró. Kàkà bẹ́ẹ̀, wọ́n ń weaponize wa more ni láti intensify. Ẹni ẹ pera yín níjọba, a ti bẹ̀rẹ̀ pẹpẹ láti rí pé ẹ fẹ́ ká ẹ fẹ́ justice.
Bẹ́ẹ̀ni.
So there is no gainsaying pé ṣe wá ń gbé ẹlẹ́fẹ́. Wọ́n silent àwọn tó ń jà fún justice ni.
Bẹ́ẹ̀ni.
Àwọn tó jẹ́ pé wọ́n láti rí nǹkan tó ń ṣẹlẹ̀ tán jáde láti sọ, tán yà láti parapọ̀ directly or indirectly láti pa Mohbad. Àwọn yẹn ló yẹ kó mú kó silent nìyẹn. But àwọn yẹn náà ń jà fún true justice. Ṣọ́ọ̀ tí mò ń sọ yé yín?
Bẹ́ẹ̀ni mà.
So gbogbo èyí tó ń sọ yẹn, àwa wí ni that pé ó máa sú wa. Kàkà kó sú wa, Ọlọ́run tún fún ró wa ní. Tẹ bá ṣàkíyèsí gbogbo àwọn tó ń jà fún justice for Mohbad, tá a gbé true justice dání, ẹ pé anybody jáde pé ta ni ó ní problem kan tí Ọlọ́run ò bá solve, but ta ni ọkàn ẹ̀ ò balẹ̀, yàtọ̀ sí wípé ọkàn ò balẹ̀ until ta bá rí justice for Mohbad. Ta ni Ọlọ́run fi sílẹ̀ tó ń jà fún justice for Mohbad, tó sọ pé Ọlọ́run fi òun sílẹ̀, kò kó òun lágbára? Ẹni kó jáde kó wá sọ, because we carry the truth. Ó sọ pé òtítọ́ ló máa gbórílẹ̀-èdè lékè. Ṣé káṣíà sọ pé wọ́n fẹ́ pa àwọn section kan lẹ́nu mú, ṣé wọ́n lè mú gbogbo àwọn tó ń jà fún justice all over the world ni? Kò possible. Àbẹ́mọ̀, it's not possible.
Bẹ́ẹ̀ni.
But wọ́n ti gbìyànjú, gbogbo gbìyànjú wọn náà dé láti rí, because lára pé wọ́n fẹ́ silent wa ni pé ẹ̀rí àwọn tó ṣẹ̀ wọ́n work scot free.
Bẹ́ẹ̀ni.
Ẹni tí ò ṣẹlẹ̀ ń lépa ẹ̀, Prime Boy tí ò pa Mohbad, tí ò mọ bó ṣe kú in the last time, òun lẹ̀ ń lépa ẹ̀. Bàbá Mohbad tó lọ́mọ tó yẹ pé ó yẹ ká bá tiẹ̀ jáde out of this shock, out of the grave, kọ́lọ̀ kó má dẹ́mi wọn légbodò. Ń lépa ẹ̀mí ẹ̀ káàkiri. So kí ni nǹkan tá à ń sọ? But ṣẹ́rí, bottom line ni pé, Jídé Babs, kò possible kan jáde kan pa àwa tá a wà ní outside of Nigeria lẹ́nu mọ́.
Yes, ma.
Ibi tó ń lọ gan-an nìyẹn. Kò dẹ̀ possible ẹ kàn silent tó bá possible, ẹni kan lọ kán wá silent technology, kán shut down internet. Tó bá tiẹ̀ lè shut down ti Nigeria, ṣọ́ máa shut down ti other countries? Kò possible.
Countries ní bẹ́ẹ̀ ni. Kò possible.
Àwọn ohun tó yẹ kán challenge nìyẹn, because ayé ti kúrò ní jújú tó jẹ́ pé wọ́n fi dúdú cover ojú àwọn èèyàn, tó dàbí pé bóyá àwọn èèyàn wọn ò mú tọ̀rọ̀ àmọ́ tọ̀rọ̀ bọ̀, nítorí pé a ní tools tá a fẹ́ fi jà.
Bẹ́ẹ̀ ni.
Ṣé láyé ìgbà kan tó jẹ́ pé rédíò, èèyàn mélòó ní èèyàn mélòó ló ní access láti pè wọlé nígbà tí ò sí technology fún wa láti ní phone, tó jẹ́ pé technology oní cable tẹ máa wà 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 bí tó jẹ́ pé a ṣẹ̀ máa lọ sí ITT ní CMS lọ pè?
Bẹ́ẹ̀ ni.
Ṣé yẹn la fẹ́ máa fi pè káàkiri nígbà yẹn? But technology ti sọ the world into a small village, tó jẹ́ pé bá a ṣe ń sọ̀rọ̀ yìí, mo ṣe ń sọ̀rọ̀ yìí, tẹ́ ń gbọ́n mi, ó dàbí pé wà níwájú mi ní àbẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́ mi.
Bẹ́ẹ̀ ni mà.
Nǹkan tó yẹ kán sọ pé àwọn jáde kán silent wa nìyẹn. Tó bá ti lè silent technology, then bóyá wọ́n lè parí gbogbo wa mú all over the world, which is not possible.
Bẹ́ẹ̀ ni.
Ṣé tí mo sọ yìí?
Kò possible rárá.
So èmi ò kò sí gbogbo nǹkan tó ń sọ yẹn, wọ́n kàn ń wọ́n ká má kàn sọ pé wọ́n sọ̀rọ̀ ni, but wọn ò dẹ̀ need láti tún wá jáde pé wọ́n fẹ́ silent wa.
Bẹ́ẹ̀ ni.
We have seen the handwriting on the wall, because wọ́n wá pẹ̀lú tó ń function ni, kò yẹ kó take wa this long. Tẹ́ bá tiẹ̀ sọ pé ń ṣe fact finding, kì í ṣe Nàìjíríà nìkan náà ti ń ṣe homicide case. Kì í ṣe Nàìjíríà ni pé tí nǹkan bá ṣẹlẹ̀ tán pààyàn unnecessarily àbí unjustifiably, ibẹ̀ ni wọ́n ti máa gbé coroner inquest jáde. Wọ́n ṣe all over the world. Why tó jẹ́ pé coroner inquest alone is taking over a year?
A year.
Where are we going? And since nígbà tó ti bẹ̀rẹ̀ case, ẹ lọ ka how many times ní sitting ti ń wáyé, ń bo là ń lọ tá àbọ̀kọ̀. So ṣe rí gbogbo àwọn ìgbésẹ̀ tó ń gbé yìí gan is a pointer that they are trying to silence the public, but the public has refused to be silenced. Ẹnu wa la fi ń jà, àgbébọn àgbàdà now.
Bẹ́ẹ̀ ni mà.
We are advocating for ourselves. Tó bá dìgbà election, tó bá jáde, tá a máa ń sọ pé ẹ dìbò fún party mi, ẹ dìbò fún candidate mi, wọn ò ní jáde kán láwọn fẹ́ silent wa. Did you see them come out? Àwọn tí yóò gbé Nàìjíríà, àwa á tún máa polongo, a máa pera wa jọ pé candidate wa o, ẹ bá wa gbélé ìwọlé, ẹ bá wa gbó. Wọn ṣe jáde nígbà kan láwọn fẹ́ silent wa, even though a mọ̀ pé ìbò wa gan kò count, because kò sí our integrity is gone.
Bẹ́ẹ̀ ni.
Our integrity does not hold waters. Nigeria, they don't believe in us. Kàn fẹ́ kó iṣu láti Nàìjíríà wá sí US, wọ́n á kó lọ sí Ghana náà kán tó kó wá bí. Nǹkan tó jẹ́ pé láti Nàìjíríà ló ti kó. So kí ló kù fún wa? But àfẹ́, we don't want to go down that path, that trail, pé hope ṣì wà fún Nàìjíríà tá a bá rise up to the occasion. So Jídé Babs, ẹ má jẹ́ ń gbà àkókò, ẹ jẹ́ kán máa sọ lọ àti sọ pé àfẹn tó bá lè mú òṣùpá, àfẹn tó bá lè mú òòrùn, àfẹn tó bá mọ̀ pé tóun bá wọ̀ ìyá àjà pẹ̀lú Ọlọ́run, òun máa borí ẹ̀, ló máa silent wa. Otherwise, àríkà continue àní o.
Bẹ́ẹ̀ ni mà.
CRMB.
Bẹ́ẹ̀ ni mà. Ẹ ṣé gan ma.
Ẹ continue, Ọlọ́run á fún justice. Ẹ ṣe àdúpẹ́ sà.
Àmín mà.
Yes sir.
Ẹ ṣé gan ma.
Ó dà o.
Yes ma.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bítàrà.
Hello.
Ẹ káàsán o.
Ẹ káàsán lápá bí ibẹ̀ yẹn, ẹ káalẹ́ lápá bí.
Okay, so begin.
Ẹ bá wa dá sétò.
Yes, other point people, I think pé wọ́n ya wèrè or something like that, because wọ́n ń pa ohùn mọ́
Agogo lẹ́nu.
Agogo lẹ́nu.
Lẹ́nu.
Bẹ́ẹ̀ ni. Àǹtí Mọ́dí náà sọ Yorùbá.
Exactly. So
Wọ́n tún pòwe.
Yes.
À ń gbọ́ yín.
Ṣé Wọ́n lè pa ohùn mọ́ wa lẹ́nu ni.
Kò possible.
Àwa la lẹ́nu wa, we can say whatever we want, when we want.
Bẹ́ẹ̀ni.
Who are them to tell us what to say?
Bẹ́ẹ̀ni.
Huh?
Ta ni wọ́n?
Ṣé àwọn ló ń sanwó fóònù wa ni? Anything la lè ṣe pẹ̀lú fóònù wa àbí social media wa or our mouth.
Bẹ́ẹ̀ni.
Wọ́n wá sọ pé they want to silence us. Are they God to silence us? They better go get juju. They even àwọn wọ́n ti ń ṣe juju látòrí fóònù sí i náà. You don't have
Bẹ́ẹ̀ni. Network.
lot of wèrè. I think bóyá orí gbogbo ti kọrí síbì kan náà or something like that, because I don't understand what they think they're trying to do, because that's impossible. We will keep talking until we satisfy and until we get that justice. Either they like it or not, we're gonna get that justice. We'll be smiling, we'll be rejoicing.
Agbára Ọlọ́run.
We'll be happy. So therefore, they better go and tie their shoe very. They should wear the ìró and buba very well because we are Niwa, Olumo Rock, Niwa. So they better stand. We are very solid. They cannot break us. We're gonna end up breaking them at last. So wherever they get, inshallah, wherever they get that nonsense from, they better speak it to them. Thank you.
Ẹ ṣé gan wa, ẹ ṣé àdúpẹ́, ẹ ṣé àdúpẹ́ àǹtí Mọ̀dínà, ẹ ṣé.
Lórí ètò yìí láyé àti gbọ̀yìn lájí àbáwọ̀ gbá ọwọ́jà erin wa kò mà síbi tí òde o. Ẹgbẹ́sẹ̀ wa ká bá yín polówó. Tẹ́ bá fẹ́ polówó tẹ́ bá fẹ́ polówó, tẹ́ bá fẹ́ polówó tẹ́ bá fẹ́ polówó. Ó yá lórí ètò yìí láyé àti gbọ̀yìn lájí àbáwọ̀ gbá ọwọ́jà erin wa kò mà síbi tí òde o. Ẹgbẹ́sẹ̀ wa ká bá yín polówó. Ó yá Quadri Hamzat Oyin tó wà lórí ahọ́n ẹ̀ kò ní.
Hello, Mọ́remí Àjàǹsòrò.
Hello.
Hello. Ẹ káalẹ́ mà.
Ẹ pẹ̀lẹ́ o, ẹ kú ètò.
Yes ma. Àwa nìyẹn mà.
Ìgbà tí n bá fẹ́ dá ṣètò máa pè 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 ẹ̀mí pé mo ti wọlé ṣẹ́ nísìn.
Ẹ ní bínú ni Mọ́remí, ẹ má bínú.
Èmi ni mo pèsè, èmi ni mo kọ́kọ́ pè sórí ètò ilé
Ah.
mi pé ọ̀rọ̀ mi pẹ̀lú ní ti fẹ́ dìjọba àwọn di àfagbára wọ̀ báyìí.
Ẹ ní ẹ má bínú, ẹ má bínú màmá, ẹ má bínú mà, ẹ má bínú mà, èrò ló pọ̀.
Alágbára sì ń fipá gbà. Àwòtọ́ ni. Ó nǹkan tèmi kàn fẹ́, nǹkan tí mo fẹ́ dá sí náà, ẹ lè máa gbọ́ mi, ẹ lè máa gbọ́ mi díẹ̀díẹ̀ torí ní kíláàsì ni mo wà.
Yes ma. Mo bẹ́ẹ̀ ni mo ń gbọ́ yín.
Ọ̀rọ̀ tí ọ̀rọ̀ tàlájì gbé wá kò sọ ṣé tí wọ́n bá pa àwọn ará Nàìjíríà lẹ́nu mọ́, ṣé wọ́n pàtẹ àwọn ibi tẹ́wà yẹn lẹ́nu mọ́ àbí
Ah.
àwọn ará ìlú òyìnbó náà fẹ́ pa lẹ́nu mọ́? Agbára wọn ò tí ì dé gbogbo bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Nàìjíríà yẹn náà lágbára wọn ń bọ́ lórí ètò kínní kàlájì bá wà fún rere ẹ̀ síta. Mi mọ ní Mohbad wọn lọ fẹ́ ta ọ̀rọ̀ ṣe sílẹ̀ àtẹlẹ́ tí eléyìí tó ti jáde àtẹlẹ́ tó kọ wọn ni wọ́n fẹ́ ta catalog catalog náà
Ok, catalog ẹ̀.
Catalog náà pé ẹnu Kàrímọ́ ni mo ti ẹnu Kàrímọ́ ni mo ti gbọ́. Wọ́n ní wọ́n fẹ́ rà á lọ́wọ́ Wùmí. Ó ti ṣí ṣọ́ọ̀bù 120 million náà ló fi ṣí ṣọ́ọ̀bù. Ó ṣà ń jayé ọlọ́ba, ó ń jayé ọlọ́ba, ó máa jẹ́ nìṣó. Ọ̀rọ̀ tàlájì gbé wá sórí ètò lánàá nípa Sam Larry àtọba Ẹlẹ́gùṣì
Bẹ́ẹ̀ ni.
ló kọ́kọ́ ń fẹ́ ọmọ yẹn tẹ́lẹ̀ ní kó lọ sí club.
So Sam Larry ti rí méjì ń bẹ̀, ó wá kẹyọ kan. Ẹyọ kan yẹn ni òrí tó wá fi Wùmí. Ṣé ó wá rí wọn wá ní Wùmí pé ọba Ẹlẹ́gùṣì pé tó mẹ́tẹ̀ẹ̀ta ibi tán ní iná wọn ti wọ̀, tán ti bẹ̀rẹ̀ sí í ṣe ọ̀rọ̀ bọ̀kíbọ̀, ọ̀rọ̀ bọ̀kíbọ̀ láàrin ara wọn. Ó ṣe rí nìyẹn. So ẹ ṣáà ẹ jẹ́ nǹkan tó máa gbẹ̀yìn wọn. Ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ fún bàbá mo kó má jẹ́ kí lọ́ọ̀yà Wùmí dictate fún. Àwọn fúnra wọn fúnra wọn kàn tẹ̀ jẹ́ kàn ti gan ni. Ẹ jọ̀ọ́, káláàjì bá wà pé wọ́n kó bá wà fífọn rere sí wọn létí. Ẹ ṣé mo.
Ẹ ṣé gan ma, ẹ ṣé àdúpẹ́.
Báyìí.
Ẹ ṣé àdúpẹ́ ma.
Mo dúpẹ́ náà pé kò ní padà o.
Yes ma. Yes ma, ó dàbọ̀.
Gbéṣẹ́ wá ká bá yín polówó. Ó yẹ kó rí àǹsà tó wà lórí ahọ́n ẹ̀ kò ní padà kó di kí kóró. Gbogbo etí tó ń gbọ́ wá tó ń dunnú. Ìró ayọ̀ lọ́pọ̀lọpọ̀ lẹ́ ó máa gbọ́.
Ẹ lápá bíbá yìí làwa tí máa dágbére wípé àwa oníyànṣe o, ọlọ́bẹ̀ ṣe, àwa tá a jẹ́ náà, àkó àìbínú. Lágbára Elédùmarè, àwa la máa máa wá, ẹ̀yin náà la máa máa dé bá. Ẹ̀yìn Balógun Babájídé lórúkọ tèmi. Àmọ́ kí n tó lọ, kí n tún kí Lady Clara. Bẹ́ẹ̀ ni o, Lady Clara Yẹmí ọ̀kẹ́, ẹ kú ọjọ́ bí èní. Lágbára Elédùmarè, nǹkan kan ò ní ṣe yín. Pírí báyìí lológójì àṣe ẹ ti ṣe ọdún yìí, ẹ ṣẹ̀ mí lágbára Elédùmarè. Àwa wá ń fi àsìkò yìí a tún fi ń rọ ìyá ọlọ́jọ́ bí ọ̀la, Yèyé Mòfin. Lágbára Elédùmarè, Yèyé Mòfin kíwèé yányán pátápátá gbòrògbòdò. Àwa ń sọ fún yín wípé ẹ má wọrí, ọ̀la ẹ̀yin lẹ lọ́la, ọjọ́ òbí yín ọ̀la ni, ẹ̀mí yín á ṣe púpọ̀ lágbára Elédùmarè. Ẹ̀yin àwọn ọlọ́jọ́ bí ti àwọn grandma àfin, àwọn ọmọ ọmọ grandma àfin, àwọn méjèèjì tó ń ṣe birthday, lágbára Elédùmarè, wọn ò ní ṣọ́kú máwọn òbí wọn lọ́wọ́ lójú lágbára Elédùmarè. Wọn á dàgbà nínú ọgbọ́n, ìmọ̀, òye lágbára Elédùmarè. Wọ́n máa máa dàgbà tó jẹ́ wípé ibi tí bàbá àtìyá òde ní dáadáa, wọ́n á débẹ̀, wọ́n á jù bẹ́ẹ̀ lọ. Àwa ń gbapá bíbá yìí ká máa sọ fún yín wípé ó dàbọ̀ o. Àwa la máa máa wá, ẹ̀yin náà la máa máa dé bá lágbára Elédùmarè. Lọ́la láago 1 ọ̀sán ní Ghana time, a máa wà ní orí ètò. Balógun Abájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. Ẹ ṣé o, ẹ kú ìfọmọnìyàn ṣe, ó dàárọ̀.
Iṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé fi mú ìròyìn ayọ̀ wá látàkàtà iléeṣẹ́ wọn fún gbogbo ọkùnrin tó ń wá aya àti obìnrin tó ń wá ọkọ, tó fi mọ́ gbogbo ìwọ tó ń wá ẹni tẹ́ kẹjọ máa fi ìfẹ́ hàn síra yín. Iléeṣẹ́ Renix Connect ní kẹ́ fọkàn balẹ̀. Àwọn ọ̀nà tẹ́ máa tọrẹ, ìpele mẹ́rin la pín sí. Èyí tó bá wù yín lẹ lè subscribe sí. Ìpele àkọ́kọ́ la pè ní premium tàbí platinum member. Ìpele yìí ló kó àwọn àǹfààní ọlọ́kan òjọ̀kan sínú jù. Lára àwọn àǹfààní tí ẹni tó bá wà ní ìpele yìí máa jẹ ni pé a kò ní agbára láti fi orúkọ wọn, ọ̀rọ̀ wọn tàbí ìgbésẹ̀ wọn sí ojú táyé lórí social media, àyàfi tí wọ́n bá fẹ́ ká ṣe bẹ́ẹ̀. Bákan náà ni wọ́n ní àǹfààní láti yan ọkọ tàbí aya tàbí ọ̀rẹ́ àyò tó bá wù wọ́n nínú ìpele platinum tí wọ́n wà àti nínú àwọn ìpele mẹ́ta tó kù, tí wọ́n sì tún ní àṣẹ láti yẹ profile picture wọn wò. Bí ayẹyẹ kan bá wà ń lọ lọ́wọ́ nínú àwọn ìpele tá a ní, ẹni tó wà ní ìpele platinum ní àǹfààní láti lọ síbi ayẹyẹ náà tí wọ́n bá invite ẹ̀. Bákan náà ni pípèsè iṣẹ́ fún ẹni tó wà ní ìpele yìí tó nílò iṣẹ́. Paríparí gbogbo ẹ̀, bí ẹni tó wà ní ìpele yìí bá nílò ìwé ìgbélú, wọ́n á bá ṣètò ìwé ìgbélú sí orílẹ̀-èdè tó bá fẹ́ jákèjádò àgbáyé. Àdéhùn ìpele yìí ò ju ọdún 2 lọ o. Tó bá ti rí ẹni tọ́kàn rẹ̀.
Fẹ́ a ó yọ orúkọ rẹ̀ kúrò. Ìpele ẹlẹ́ẹ̀kejì la pè ní ìpele gold. Ẹni tó bá wà ní ìpele yìí, gbogbo àǹfààní tí ẹni tó wà ní ìpele àkọ́kọ́ platinum bá jẹ lòun náà máa jẹ, ṣùgbọ́n tí wọ́n máa máa tọ ìpele alákọ̀ọ́kọ́ lẹ́yìn ni o. Bákan náà la ó ṣe ìwádìí ìpìlẹ̀ tá a mọ̀ sí background wọn fínífíní. Ọdún kan ní ìpín àdéhùn tó wà fún ìpele yìí. Ìpele ẹlẹ́ẹ̀kẹta ní ìpele silver. Gbogbo ènìyàn ló lè forúkọ sílẹ̀ fún ìpele yìí. Àǹfààní ò dẹ̀ sí fún wọn láti yẹ profile picture àti láti yan ọkọ tàbí aya tó fi mọ́ yíyan olólùfẹ́ láti inú ìpele platinum àti gold, àyàfi nínú ìpele silver nìkan. Wọn ò lágbára láti sọ fún wa pé kí a má fi orúkọ wọn léde lórí social media, torí pé àǹfààní privacy tí wọ́n ní ó kéré jọjọ. Ìpele ẹlẹ́ẹ̀kẹrin la pè ní companion seeker. Ọjọ́ orí ni yóò sọ irú àwọn ènìyàn tá ó fi sí ìpele yìí. Ẹni tọ́jọ́ orí rẹ̀ ti tó 50 sókè ló ní àǹfààní láti forúkọ sílẹ̀. Ohun táwọn nílò ní ẹni tí wọ́n jọ máa sọ̀rọ̀ títí láé. Gbogbo àǹfààní tó wà fún àwọn tó ń bẹ ní ìpele premium náà ló wà fún ti ìpele companion seeker. Àárín àwọn tí wọ́n jọ jẹ́gbẹ́ lọ́jọ́ orí nìkan ni wọ́n ti lè yan ọ̀rẹ́. Ṣe ti wá rí i pé ó pé yín jùlọ láti yan aya, ọkọ tàbí olólùfẹ́ nínú àwọn ìpele tí iléeṣẹ́ Renix Connect gbé kalẹ̀ yìí? Ṣé ilẹ̀ aláwọ̀ dúdú ni wọ́n ti wá àbí ọ̀dọ̀ àwọn òyìnbó aláwọ̀ funfun? Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ wa. Èrò kẹ̀tíkẹ̀tí nílé iṣẹ́ Renix Connect tó wà ní nọ́mbà 440 Louisiana Street, Houston, Texas 77002, tàbí ọ́fíìsì wa tó wà ní Odiolówó Complex, Odiolówó Street, adjacent Namako Water, along Olisa Road, Ìjẹ̀bú Òde, Ogun State. Ẹ pè nọ́mbà yìí: +1 346 716 1815, tàbí kẹ́ WhatsApp wa láti lè dá yín lóhùn ní kíákíá sórí 07051515443. Ẹ dẹ̀ lè kàn sí wẹ́bsáìtì wa www.renixconnect@gmail.com láti yan aya tàbí ọkọ tó fi mọ́ yíyan olólùfẹ́ tí bá ní dọjọ́ alẹ́. Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ Renix Connect. Ẹ gbà bẹ́ẹ̀.